Alálùbáríkà kejì. Ètò tán fi tọrọ ètò.
DJ Babjé.
Bàbá.
Ẹ ṣe nǹkan tí ó dùn mí.
Kí ni mo ṣe?
Bí a bá sì fẹ́ sọ̀rọ̀ sí ìsìn lẹ́tùmọ̀ ní gbogbo balẹ̀ ẹ̀yìn èyí ṣe tí ó dùn mí.
Ah, òun náà ni mo fẹ́ sọ, àmọ́ kí ni mo tún ṣe báyìí?
Nígbà tí ẹ mọ̀ pé ọkàn mi balẹ̀ tí n bá ń wo bọ́ọ̀lù, pàápàá tó bá jẹ́ pé wọ́n ti parí ẹ̀, ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ gbogbo ọ̀kan ní ń kú lára mi.
Kí n ti yín pẹ̀lú.
Ìgbà náà lẹ́ẹ̀ máa ṣe
Kí n ti yín pẹ̀lú.
Ẹ̀jẹ̀ tèmi ní bá ṣiṣẹ́, ẹ̀jẹ̀ tèmi ní bá ṣiṣẹ́.
Ẹ lọ báwo ló ṣe bẹ́ẹ̀ jẹ yín jẹ yín?
Ẹ ariwo yẹn ni.
Ẹ ẹ̀yin má wàá gba, ẹ̀yin náà lẹni ká má máa gbáriwo.
Ẹ wò mí, á wà ariwo ọjà kápẹ́ bọ́ọ̀lù ni. Ẹ wò, ẹ̀jẹ̀ mi àti laptop mi ọ connect mọ́ra wọn.
Tó connect níbi tó ń ra jókòó sí jẹ́jẹ́ jẹ́jẹ́ yìí.
Ah, Ayé gbẹ̀ngbẹ̀, ẹni mo ní kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n ya àwọn ẹni lásìkò tí n bá ti wà mẹ́.
Kódà.
Alájà ní pé kọ́lọ́ jẹ́ pé kan wín ni.
Ẹni kan wíìnì ni.
Àdúrà yín dẹ̀ máa gbà.
Alájì ní pé kọ́lọ́ jẹ́ kan wín ni.
Àdúrà yín dẹ̀ máa gbà lórí wọn.
Àmín lórúkọ Jésù.
Àdúrà yín á gbà lórí wọn.
Àwọn ìyá Adéọlá tó akíyè o pé ẹ káàbọ̀ padà sí abala ẹlẹ́ẹ̀kejì. Ọ̀rọ̀ eléyìí ní í ṣe pẹ̀lú àwọn tí ó jẹ́ ọ̀rẹ́ fún Mohbad. Ó láwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́nu ìgbà tí ọ̀rọ̀ Anthony Joshua yẹn tó wáyé, àwọn ọ̀rọ̀ tí ìkan nínú àwọn ọ̀rẹ́ Mohbad sọ pẹ̀lú nǹkan tí ó padà tó wáyé àti nǹkan tí àwọn èèyàn padà ń sọ fún un àti ibi tí ọ̀rọ̀ gangan tó padà wá já sí, òun ni nǹkan tá a gbé wá fún yín ní abala ẹlẹ́ẹ̀kejì. Ayé gbẹ̀ngbẹ̀. Ah, ah. Dídùn yín ó dàbí kíkí ológbùrò tí ọjọ́ tẹyẹkẹyẹ.
Bí bá ṣe yẹ ẹsẹ̀ ni agbára dé ọ̀rẹ́ tí ṣe fún.
Bẹ́ẹ̀. Ó tiẹ̀ ní ó tiẹ̀ náà yẹ sí yín kan tí pé máa ń mú tàbòsí lọ́wọ́. Ẹ gbà yín lẹ́sẹ̀ yẹ́s.
Bọ́ ilé ìbọn ni.
Ń ní àbòsí wà bí tẹ̀sán.
Ah, ó dáa.
Àbòsí tó wà náà.
Ànínú ah, ok.
Tó ẹ kí àwọn ará lé ẹ̀yin, mo fẹ́ kẹ́ mo sì fẹ́ kẹ́ kí ẹ dáadáa ni.
Ijó òyìn wà kí wọn dáadáa tó ní kí
Ẹ irú àná ẹ mọ́tẹ́ bí mi lánàá, mo ní tó àyè gbẹ̀gbẹ̀, ẹ kí àwọn aráalé o, lẹ bá ní ṣé kẹ́ ẹ kí wọn dáadáa, mo ní ẹ ta wọn láyè, mọ́ bá wọn jà.
Ó dáa. Ṣé kí wọn kú ọdún àbí ká má kí wọn kú ọdún?
Ẹ kí wọn kú ẹ.
Ṣé ká dúpẹ́ lọ́wọ́ àbí ká má dúpẹ́ lọ́wọ́?
Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Ká
Ẹ dúpẹ́ lọ́wọ́ tó ti fún yín, kẹ́ ẹ tó wá dúpẹ́ general.
Tó yẹ pé mo ṣe bèrè bá ṣe pé ẹ̀ ń dá mi
Ẹ bẹ́ẹ̀ sì mọ̀ pé ṣẹ̀mí bí ọdún rẹ̀ tó wà lé ẹ ìgbà kékeré kíní kíní ni ọ̀làjà lọ.
Gbogbo ilé pátápátá pé jẹ́ kí mo ti gbogbo ilé kùn.
Ó ti yé mi tó yé ń dákẹ́ náà nìyẹn.
A kí gbogbo wa pátápátá pé a kú ọdún, a kú ìyèdún.
DJ Babjé.
A tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs. A kú ọdún o.
Èmi nìyẹn.
A kú ìyèdún. A dúpẹ́ lọ́wọ́ yìí bàbá wa, yìí màmá wa tẹ́ ti ń gbọ́wọ́ sí inú ọ̀rọ̀ àpò wa láti ìbẹ̀rẹ̀ inú ọdún yìí títí di àkókò yìí ní gbogbo ìgbà.
Èmi nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ àwọn, a dúpẹ́ lọ́wọ́ wọn, a dúpẹ́ Ẹ̀yin láṣọ iyì táwa fi bòra.
Ní gbogbo ọjọ́. Àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́.
àdúpẹ́.
Ẹni bẹ̀rẹ̀ tó wa ti dárúkọ, dárúkọ, dárúkọ.
Bẹ́ẹ̀ni.
Àtẹ̀tẹ̀ àdárúkọ náà, àdúpẹ́ o, àdúpẹ́, àmọ́ rírì òre. A tún ti dé sórí ètò current affairs. Akíwájú akọ́dọ̀ akúyèdùn, ètò kùtọ́dún yóò fi parí. Ànífẹ́kún ṣe o, àní fi òṣè ṣe, a ò ní wànú àgbàrá ẹ̀jẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó DJ Babjé, ẹ dákun, ṣé láti gbà tán?
Wọ́n ti gbà tán.
Níbo ló padà parí sí?
Àwa náà la padà mú agbégbá orókè.
Ẹ máa gbé ẹ sábà wò ó ṣe ju tèmi mọ́.
Àwa aláwọ̀ kì í ṣe ẹ̀yin.
Ẹ ọ̀dà, mo ti gbọ́. Tó bá sá dìgbà míì, láptọ̀pù yín ẹ gbé ta kẹ wá ní káwọn ará àdúgbò kẹjọ mọ́.
Rárá, ẹ̀yin láàjọ wò.
Àkóbá ṣe ẹ fẹ́ jẹ́jẹ́ tèmi ọ̀gbẹ́ni.
Torí tí ni màá ṣe, màá gbé TV ńlá wá sí àwa nù studio, a máa connect.
Ẹ dákun, ṣé tẹ bá sá ti gbé dé, ṣé mo láǹfààní àti bọ́ta?
Láíláí.
Ah, ibi tẹ́ ẹ máa jókòó sí.
Ah, ó ti yé mi. Tẹ bá ti déjọ́ ìwúlẹ̀ ní wọlé, èmi ẹ bá wọlé lẹ́yìn ọmọ wọlé tó níyẹ bàbá yẹ kí àwọn ará lé ní ṣókí.
A kí gbogbo ẹ̀yin ènìyàn mẹ́sàn-án. Ṣéyàn mẹ́sàn-án ní
Ní mí náà nípa ti mẹ̀sán yẹn pé ó ní mí, ṣùgbọ́n mo rí pé kì í ṣe mi lẹ̀ ń kí táìmù yẹn.
A kí gbogbo ẹ̀yin èèyàn dáadáa. Gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà níbikíbi tẹ́ bá wà.
Àbọ̀ ni.
Àwa tún ti dé o bí a ṣe ń dé. Ìyàwó ní kólókó má rògbò.
A lè sọ bẹ́ẹ̀.
A ní kólódò má rodò. Àmọ́ àwa dé láti mú iṣẹ́ yá.
A mú ẹ àwọn kan máa tí wọ́n tẹ̀ tó wá ń pè wá ní kọ̀kọ̀ǹsá. Ẹ mọ tó ń jẹ́ kọ̀kọ̀ǹsá àjàlá èké. Àmọ́ àwa sọ̀rọ̀sọ̀rọ̀ kì í ṣe èké.
Òótọ́ ọ̀rọ̀ làwa ń sọ o.
Òótọ́ ọ̀rọ̀ là ń sọ.
N tá a bá rí ńlá sọ.
La máa sọ. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n tó yẹ pé wọ́n ti náwó sí wa. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń rò lọ́kàn láti náwó sí wa. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń fi àdúrà ẹ̀ fi ń náwó sí wa.
A sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ kàrò pé wò ó ìnáwó sí ẹja rí wàhálà tí wọ́n lè yẹ.
Àwọn náà.
A dúpẹ́ because àjùmọ̀bí ò kan tànú.
Bẹ́ẹ̀ ni ẹni
Ṣẹ́rí ẹlòmíì ó ní o, àwa rò pé wo kí mo fẹ́ fún wọn fún jàre, mi ò òdàkùnjẹ́ ńlọmọ ṣe fàájì, kí ni màá wá máa fún ẹ lówó tèmi. Bọ́lọ̀ ń ṣe fi rán àwọn tí wọ́n nìyẹn. Ìyẹn ò tó sọ pé ẹni yẹn burúkú ni àtúnkí ń tọ̀nà omi Ọlọ́run ò rán wọn tí wọ́n nìyẹn.
Bẹ́ẹ̀ni. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ tún fi iná àti iná tẹ ní ká máa pín láàrin ara wa nínú stúdíò náà.
Àwa dúpẹ́ lọ lọ́lí màmá pẹ̀lú àdúró tí wọ́n ní gbogbo ìgbà àti ìfẹ́ wọn lórí wa.
A dúpẹ́ lọ́wọ́ wọn. Màmá dáadáa. Màmá, my
Sọ̀rọ̀ yín ló ń lo mo ṣe bójú ń rọ̀ ni.
Ọdún ń rọ̀kẹ́ ọ̀dọ̀ mi ni.
Lọ́lí màmá tó àdúpẹ́ lọ́wọ́ yín o.
Ìgbà tí mo gbóhùn tí mo gbórúkọ lọ́lẹ̀ màmá.
Aki Queen, Aki Ginger, Aki Precious, Aki God Sent, Aki màmá olóyè rẹpẹtẹ, Aki lọ́lí màmá pé ẹ ṣeun gbogbo gbà o, ẹ̀dẹ̀ tó káàbọ̀ sórí ètò fún tọ́tẹ̀ yìí tó díjì bàbá Ẹ rándọ̀ bọ̀rọ̀ yín kí ó tó di pé Ó ti bẹ́ẹ̀ ló ti yí padà, rẹ sọ fún mi lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni o. Akí wọn. Bàbá. Orúkọ mi kò yí padà. Irọ́ o, ẹ̀yin lẹ fẹ́ yí padà.
Ah, ó ti yé ń dá, mo ti dákẹ́, mo ti dákẹ́.
Balógun Babájídé lórúkọ tèmi tó gbóyún mọ̀ sí DJ Babs J.
DJ Babs J.
Ẹ kúlé gbogbo ènìyàn.
Ẹ jẹ́ asáré gbọ̀ polówó bíi méjì, ṣé tá a bá ti dé inú agbami ètò lábẹ́sí, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọ̀ọ́jọ́ ẹ̀dá. Ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí ìlà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà.
Lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. DJ Babjé.
Bàbá.
Ìròyìn kan sáré jáde sí mi lọ́wọ́ ń bí ọbẹ̀ sí mi lọ́wọ́, mo sì fẹ́ kà fáyé bọ̀bọ̀. Ntí ìròyìn yẹn sọ.
Èmi kọ́ lẹ fẹ́ kà fún.
Ẹ̀yin lẹ ní.
Èmi kọ́ mo ní, èmi kọ́ lẹ ń ṣètò fún, àwọn ará ilé là ń ṣètò fún.
Ẹ̀ sì jẹ́ nǹka fún yín.
Ọ̀dẹ̀ kà.
Ìròyìn ló sọ pé àṣẹ ẹ̀ tiẹ̀ le, àwọn agbésùmọ̀mí, àwọn apààyàn tí wọ́n sá kúrò ní Sokoto nígbà tí bọ́ǹbù tó pa àwọn kan láàrin wọn, àwọn yòókù tó wá sá kúrò, wọn bá kó sọ́wọ́ Àmọ̀tẹ́kùn lóńdó níbi ẹ ti ń rinú gbó káàkiri.
Èmi wá sọmọ Oǹdó, ṣé máa jọ ọmọ gún mi ni?
Ẹ tí mo rò ní pé ẹ lè má jọ ọmọ gún mi, kó jẹ́ pé gún mi jọ rẹ̀ yín.
Àgún mi sọ̀rọ̀ ẹ̀ mi.
Lóòótọ́.
Kì í sọ̀rọ̀ ẹ̀ mi. Mi sọ̀rọ̀ apààyàn.
Kò like yẹn, yìí náà like yẹn.
Mi like ara wa.
Ǹjẹ́ àmọ̀ pé wọ́n ní àwọn apààyàn, àwọn agbésùmọ̀mí tí wọ́n ráyè escape ní Sokoto, wọ́n ní bí ẹ ti rinú gbó káàkiri, bí ẹ ti já sí ìpínlẹ̀ Ondo nìyẹn. Wọ́n ti kó sọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n ti kó wọn báyìí.
Kò ní nìkan lọ ṣe investigation kan lọ pa wọ́n dànù.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, mi mọ program kan tá a treat lóńdó ní ọjọ́ kan, etí DJ Babs sọ náà ni ok, ọ̀rọ̀ Ràmọ́nì kékeré, Ràmọ́nì kékeré Ìlọrin.
Ẹ fẹ́ àwọn ọlọ́pàá wádìí kí ni.
DJ Babs ní Nígbà tí èèyàn sọ fún yín pé òun lòun pa á fúsá, ẹ tún wá lè fẹ́ ṣe ìwádìí pé kí ni.
Ìwádìí wo ló
Ìwádìí kí lórí lọ́bẹ̀ tó fi wá owó tó fi pa fúsá
Ẹ abẹ́rẹ́ rí kí tó fẹ́ sọ nìyẹn.
Ìwádìí kí ni?
Àwọn tó ń sá lọ, Àmọ̀tẹ́kùn mú wọn. Ìgbà náà gbọ́ pé àwọn ọlọ́pàá sọ pé a sì ń ṣe ìwádìí wo lẹ̀ ń ṣe.
Wọ́n á tún wá ní àwọn afurasí tààrò Àwọn tẹ́ ẹ ti gbà, tẹ́ ẹ ti bá bọn, ẹ ti bá ìbọn lọ́wọ́ wọn, ẹ ti bá oògùn lọ́wọ́ wọn, ẹ ti bá oògùn kan lọ́wọ́ wọn.
Àwọn afurasí tá a.
Lálẹ́.
Tó ẹ̀yin aráalé, akínyìn lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí lẹ́ẹ̀kan sí. Akí gbogbo ẹ̀yin wọn ẹni bí ẹni minus ayé bọ̀bọ̀, àwọn èèyàn bí èèyàn.
Àwa rèé o.
Akí wọn pé atákẹ́yìn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Akí ayaba káàbọ̀ láti UK pẹ̀ káàbọ̀. Akí ọmọ jagun láti Libya. Akí Mr Seun látàgègè.
Akí wọn o.
Agége lọ́gá wà. Akí yín pẹ̀ káàbọ̀. Akí Mrs Ọlábímpé, akí Dickiness Ọláìdé Adédèjì. Bákan náà la kí Mrs Florence Oyèbánjọ, Mama ní Canaanland, Senior Prophetess Mama J. Akí prophetess wa pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà ni à ń kí sanu wa, Mrs Abraham Ìlọ, Ìyáàfin Monique
Akí pẹ̀lú.
Akínpẹ̀lú.
Akí wọn o.
Yèyé Àtúnyẹ̀ṣe of QH Radio, akínpọ̀n káàbọ̀ sórí ètò. Akí Mrs Adébùkọ́lá láti Canada, Alájà Daudu, ìyá àdínní wa, Mrs Ọmọwa Láti UK, akínyìn akí Mr Moses Diwa láti France, ẹ káàbọ̀. Mrs Ọmọtọ́lá Ọlánrewájú láti Amẹ́ríkà, akínyìn pé ẹ káàbọ̀ sórí ètò.
Akí wọn.
Mrs Taiwo Ìyálọ́jà wa láti Republic of Ireland, akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí i. Bákan náà, akí matron wa lẹ́ẹ̀kan sí i, Lọ́lí Mama.
Akí wọn.
Akínyìn o, akí Lọ́lí Mama lẹ́ẹ̀kan sí i, akí mama olóyè rẹpẹtẹ tó ayé gbẹ̀ngbẹ̀. Ojú tí ẹ bá kàn fi rí ọ̀rọ̀ Bella Shmurda, because bá a ṣe bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn èèyàn ń bú Bella Shmurda lọ́wọ́ lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ bí mi pé kí ló ṣe?
Kí ló ṣe o?
Ẹ ṣeun. Ó ṣẹlẹ̀ pé ọ̀rọ̀ wàhálà Anthony Joshua, accident yẹ tó mú ikú èèyàn méjì lọ́wọ́, wọ́n ní Bella Shmurda, wọ́n ní lọ́ba ṣe bíi ẹni tó mọ̀rọ̀ sọ. Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ lálẹ́ àná, bí ilẹ̀ ó ṣe mọ́ láàárọ̀ yìí gbàm, Bella Shmurda ti gbẹnu sí i, òun náà ti bẹ̀rẹ̀ sí ní blame ìjọba Nàìjíríà pé látàrí pé wọ́n fail láti ṣe àwọn kankan, wọ́n fail láti ṣe àwọn kankan, wọ́n fail láti ṣe àwọn kankan. DJ Babji, ẹ̀ máa gbọ́rọ̀ yìí o.
Tí bá ṣe pé
Ṣe wá rí ọ̀rọ̀ tí ó sọ?
Kò gbà aláì láti ṣe pé yìí ń bá fún lépè bọ̀ wá Yorùbá.
Ẹ tiẹ̀ tí mo bí mo ń lọ ni, ṣé pé bí mo ti bẹ̀rẹ̀ yẹn lásán?
Pé kò ní bó tiẹ̀ sọ̀rọ̀ pé òun náà sọ̀rọ̀ síjọba.
Ó ló mọ̀.
Ẹ pa àgbà.
Náà kí wá ṣe pé ọ̀rọ̀ tó sọ ló bí àwọn èèyàn nù.
Ọ̀dà.
Kò ń dẹ̀ ṣe pé ó sọ̀rọ̀ síjọba lórí ọ̀rọ̀ Anthony Joshua òun ló bí wọn nù.
Gbogbo ẹ̀ sọ̀rọ̀ síjọba.
Ǹjẹ́ ẹ mọ nǹkan tó dùn àwọn èèyàn jù ni wípé Bella oníhàn, ìwọ àti Anthony Joshua, bó o lè ṣe jẹ́ síra yín?
Wọn àjẹ́ nǹkan kan síra wọn.
Ó lóun kàn máa wo boxing ẹ̀, òun kàn máa wo ìjà rẹ̀ náà ni, kò jù bẹ́ẹ̀ lọ oníhàn. Ẹ dákun, ẹ má bínú o. Bella, ǹjẹ́ o lè rántí ọmọkùnrin kan tán porúkọ rẹ̀ ní Mohbad? Ah, ọ̀rẹ́ ẹ̀ wọn ni, ọmọpọ̀ rẹ̀ ni. Bó ló ṣe jẹ́ sí ọ? Close friend mi ni. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Anthony Joshua, ó tó oṣù mélòó tó ti ṣẹlẹ̀ sí kó tó di wípé ó sọ̀rọ̀ sí?
Alẹ́ àárọ̀ àná ló ṣẹlẹ̀.
Àárọ̀ àná ló ṣe, less than 24 hours
hours
ló ti sáré gbé ẹnu sí i.
Ti gbẹnu sí máìkì.
Ó gànù sí i.
Jọ̀ọ́sọ́ ò lè rán wa létí ìgbà tí ọ̀rẹ́ ẹ ti kú?
Tó sọ̀rọ̀.
Olóòtú pẹ́. Ètò máa wọ̀nyẹn tó fi kẹ́nu bo Bella Shmurda ni pé bá a ṣe rí ká pẹ́ láyé tó, á pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ lọ.
Àtẹn tó kú ikú gbóná, àtẹn tó fọwọ́ rọrí kú, ikú náà ni kú ń jẹ́. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé ẹni tó bá ti kú nìkan ló sinmi láyé.
Bẹ́ẹ̀ ni.
Torí pé látìgbà yẹn, ẹ wà àwọn báńsà Anthony Joshua yẹn, ATM card wọn, fóònù wọn, anything wọn, ó di báyìí, wọn à lò mọ́.
Ọlọ́run ṣàánú.
Ọ̀tọ̀ làwọn tí ó tún máa já sí yẹn. Ẹni tó nídà ó ti kú. Ìtọ́ wa ń try láti sọ sí Bella Shmurda ni pé ọ̀rẹ́ tó jọ̀rẹ́ kòríkòsùn tó jẹ́ pé time without number ni wọ́n ti jọ rí wà tiẹ̀, kò wá ta ẹ́ lára wípé wọ́n ti sin ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kò ta ẹ́ lára pé kò tiẹ̀ sọ nǹkan tó mọ̀ nípa ọ̀rọ̀ yẹn. Bí gbogbo yẹn ṣe ń sá níwọ náà ṣe ń sá. Tán bá ti gbé ọ̀rọ̀ yẹn wá bá ìwọ náà wéfẹ̀ close friend dẹ̀ ní tí gbogbo yẹn dẹ̀ mọ̀ ọmọ. Àmọ́ Anthony Joshua tó jẹ́ pé ọ̀ mọ̀ rí, òun náà mọ̀ wọ́ rí, yàtọ̀ sí kọ̀ọ̀kan wò lórí ríngì tí ń ja boxing. Ọ̀rọ̀ ṣẹlẹ̀ lálẹ́ àná, kán lè bá sọ pé wọn náà mọ̀rọ̀ sọ, ó ti wá sáré jáde, ó ti ń sọ̀rọ̀ síjọba ipe wọn ṣe dára lórí ọ̀rọ̀ Anthony Joshua. Àwọn èèyàn kẹ́nu bò wọ́n sọ̀rọ̀ tó pọ̀ sí. Ibi tí mò ń lọ ń bẹ̀ ni wípé ọ̀rọ̀ tí Bella sọ ayé gbẹ̀ngbẹ̀ àti nǹkan táwọn èèyàn ń sọ sí i, torí pẹ̀lú bó ṣe sọ̀rọ̀ yẹn, ara àwọn tó support ẹ̀ tí wọ́n ní bó ṣe sọ̀rọ̀ yẹn, bó ṣe condemn ìjọba àtàwọn nǹkan tó ṣẹlẹ̀ nísìn yẹn, ara àwọn tó sọ pé ó wà òkè. Bẹ́ẹ̀ la dẹ̀ rí àwọn tó sọ pé irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn, ẹ ṣe máa sọ fún wa pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn wà òkè. Ọ̀rọ̀ yẹn di àríyànjiyàn. Ẹ jẹ́ àjọ fi òkèlè rún bẹ̀ lórí ẹ̀kẹ́, jẹ́ àjọ fòróró Jésù.
Ẹ ṣeun, Aláàjì.
Iṣu tí wùdí jẹ́ bàbá jẹ.
Ó ti ń wù mí jẹ.
Ẹ má débi gàrí mi o.
Mi ò láìláì mi.
Ẹ má débi gàrí mi o.
Mi débẹ̀ mọ́.
Ẹ ṣàfẹ̀jẹ́ káyọ̀ mẹ́ pé ẹ fún wa gàrí mu.
Bẹ́ẹ̀ ni, gàrí tó kan àtẹ̀pà.
Ó dà bẹ́ẹ̀. Orí ilé ṣe.
Kì í ṣiṣẹ́ pa Ghana.
Orí tẹ̀ ẹ̀ ṣe, Ọlọ́run jẹ́ kó di bí o.
Kò tiẹ̀ lé débi, ṣùgbọ́n mo ti gba ládàá mi padà ní ládàá gàrí mi.
Lábẹ́ pa mu gàrí àtomi tútù.
Ṣé tútù lẹ́sẹ̀ lò?
Àtẹ̀pà.
Ah, ẹ tún ti sẹ̀mí ìtí ẹ̀ pé tútù lẹ́ lò.
Ṣé gbígbóná ni kọ́ wá mi?
Èmi rò pé gbígbóná kan tútù kan.
Láì tẹ̀bà.
Tó ẹ já fojú inú kájọ fi wo ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí Bella Shmurda sọ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Anthony Joshua. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tó ń bú ìjọba fún tó ṣẹlẹ̀ yẹn, wọn mọ nǹkan tí wọ́n ń ṣe, torí pé ìjọba Nàìjíríà ò dá tiwọn o. Nàìjíríà ò dẹ̀ kò ń ṣèlú tó rí bá a ṣe fẹ́ o. Ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, ẹ tó park tírélà síbẹ̀ yẹn, Tinubu ò mọ̀ rí, ìjọba ò dẹ̀ mọ̀ rí. Àárín tọ́rọ̀ dẹ̀ ti ṣẹlẹ̀, tó bá jẹ́ pé títì yẹn ò dá ni, wọn ní overspeed. Ayé gbẹ̀ngbẹ̀ ṣe é dé point yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣe é pé tó bá jẹ́ pé títì yẹn kò dá, wọn nílé overspeed. Ṣe é pé títì tí ò dá, èyí ò kí overspeed lórí ẹ̀?
Bẹ́ẹ̀ni.
So àárín ibi tán wà, gbogbo títì bẹ̀ yẹn dá, but overspeed làwọn Federal Road Safety Commission ni wọ́n complain. But ẹ já lọ lórí ọ̀rọ̀ Bella yẹn.
Ẹ ṣeun, Alhaji. Akí gbogbo lélẹ̀ kan sí kí n tó lọ sí orí ọ̀rọ̀ Bella, ọmọ tí ò ṣe fi yẹn gan.
Samaja, ẹ káàbọ̀ sórí ètò.
Sanyaolu, chairman àjọ ọ̀tún ẹgbẹ́.
Ah, ah. Ẹ ṣàfẹ́ gbókọ̀ Samaja.
Ẹ ńgbà tẹ́lẹ̀ kí n sọ tẹ́lẹ̀ náà kò Samaja.
Ọ̀dà àbò tí gbọ́ ìlé pè mọ́. Ẹ̀yà DJ Babs, ẹ káàbọ̀. Ẹ bá fọ́ọ̀mù DJ Babs náà.
Àti pé DJ Babs.
Ok, ṣé tiwọn nìyẹn? Èmi ṣe bẹ́ẹ̀ ni pé DJ Babs jámànù àjọ ọ̀tún ẹgbẹ́. Ẹ̀jẹ̀ ṣe àmọ́ ṣe rí kọ́lọ̀ kó ṣàánú wa. Tí wọ́n bá ń sọ̀rọ̀ pé èèyàn kan wà mọ́jì ó bàjẹ́ ni, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ẹ máa ń fi ọ̀rọ̀ mú ọ̀rọ̀ jáde lẹ́nu mi, yìí sì máa kàn lá.
Bó ṣe yẹ kó
Ẹ máa ń fi ọ̀rọ̀ mú ọ̀rọ̀ jáde.
Ṣé ká wá fi ọ̀rọ̀ gba ìpè ní
Ṣé rí, tá a bá ní pé májì ó bàjẹ́, àwọn èèyàn kan wà tó jẹ́ pé májì ó bàjẹ́ ni wọ́n lẹ́nu iṣẹ́ tàbí láwùjọ ibi tí wọ́n bá wà. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ wà tó jẹ́ wípé ibi kó bàjẹ́ làwọn ti ń jẹ.
Kó bàjẹ́ kó bàjẹ́ lọ ọmọ aráyé
Ibi kó bàjẹ́ làwọn ti ń rán ọmọ nílé ìwé ni wọ́n ti ń ṣe àwọn nǹkan dáadáa. Ọkùnrin kan bẹ, ó ń jẹ́ Mr. Bako. Mr. Bako tá à ń sọ yìí, ó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ kan tí wọ́n ti ń ṣe ṣúgà. Tó bá ti wá rí ibi tí wọ́n ti fẹ́ pa iléeṣẹ́ lára, àwa lòun ò ní jẹ́ kó bàjẹ́. Ó make sure pé ó ṣojúṣe dáadáa níbi iṣẹ́. Mr. Bako gbìyànjú fún iléeṣẹ́ débi wípé kò ń jẹ́ kí àwọn tó jó ṣiṣẹ́, kò ń ṣe ọ̀gá o, ṣùgbọ́n àwọn tó wà lábẹ́ rẹ̀, wọ́n lé ní 80 tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ títí ẹ̀, tán jẹ́ bíi junior fún un. A wá rí i pé gbogbo ibi tí wọ́n ti ń plan pé wọ́n fẹ́ pa iléeṣẹ́ yẹn lára, kò kì í jẹ́ kó ṣẹlẹ̀. Lédè kan, àwọn 80 yẹn, wọ́n dọ́gbọ́n, wọ́n lọ fẹjọ́ ẹ̀sùn, wọ́n fẹ́ kó bá pé kán lè bá a lè kó lẹ́nu iṣẹ́. Ṣe pé má jẹ́ kó bàjẹ́ ni ló jẹ́ níbi iṣẹ́, ṣùgbọ́n kíní yẹn ò work. Bọ́n ṣe fẹ́ lé kó lẹ́nu iṣẹ́ yẹn, lọ́ba forí korí pé àwọn ọmọ nǹkan táwọn ó ṣe fún ni ẹ bá pa. Bí wọ́n ṣe pa Mr. Bako tó jẹ́ pé má jẹ́ ó bàjẹ́ ló jẹ́ lẹ́nu iṣẹ́, àwọn yòókù wọ́n wá ráàyè jẹ́ iléeṣẹ́ run débi wípé iléeṣẹ́ wa lọ sílẹ̀. Ṣùgbọ́n Mr. Bako tí ò kì í jẹ́ kí iléeṣẹ́ lọ́lẹ̀, bó ṣe kú tán, kódà iléeṣẹ́ ọ̀ràn tirẹ̀ mọ́, fọ́tò rẹ̀ gan wọn gbé síbẹ̀, kò sí ìrántí kankan fún iléeṣẹ́ yẹn mọ́.
Staff ni.
Iléeṣẹ́ yẹn náà ti parun sìn. Àwọn májì ó bàjẹ́, ẹni tó jẹ́ pé májì ó bàjẹ́ ni àtàwọn tó fẹ́ kó bàjẹ́, wọ́n pa ẹni tó jẹ́ májì ó bàjẹ́. Àǹfààní wo ni májì ó bàjẹ́ gan tó wá padà jẹ́? Ṣáwà ní kájẹ́ ọmọ bàjẹ́ ni.
Staff ni.
DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ ńlá lọ́rọ̀ rẹ̀ o.
Ọ̀rọ̀ ńlá ni o.
Àbọ̀ abá ni.
Nǹkan tí Mr. Bako ṣe tó dúró tí iléeṣẹ́ kọ́mọ̀jọ báyọ̀ tó fi pa.
Bẹ́ẹ̀ ni, iléeṣẹ́ ò dẹ̀ padà rántí ẹ̀.
Iléeṣẹ́ tó padà rántí ẹ̀.
Iléeṣẹ́ padà tó run down.
Ọlọ́run á padà fi rántí àwọn ọmọ ẹ̀.
Ok, Ọlọ́run á padà sàwọn ọmọ ẹ̀ lẹ́sàn yẹn.
Ẹ̀san gidi.
Tó ẹja fòkèlè run bẹ̀kẹ́, ẹja fòrò Jésù.
Ó lè jẹ́ pé nínú àwọn tó wọ́n á run iléeṣẹ́ nǹkan tí wọ́n ti di nǹkan lọ́jọ́ iwájú, wọ́n lè padà rántí pé bàbá wọn lè ṣe tó dáa o, kí wọ́n fi ran àwọn ọmọ lọ́wọ́.
Ok, tó ẹja wọlé sórí ètò.
Ọ̀rọ̀ tí à ń bá bọ̀, Aláàjì, mo kọ́kọ́ fẹ́ gba pa bíi gbogbo àwọn Nigerian artist wa tí gbogbo wọn wà nílùú òkèèrè tó fi ń gbórúkọ Nàìjíríà ga níbikíbi tí wọ́n bá wà pẹ̀lú orin wọn, tí gbogbo wọn dẹ̀ tún wálé láti wá ṣe bí ká pè ní thank you show fáwọn ọmọ Nàìjíríà tí gbogbo wọn wálé wá ṣe show.
Kì í tọ́jú àwọn olórin tó ti làmì láká.
Tó jẹ́ àwọn olórin, àwọn hip hop artist. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún wọn pé God bless them.
Amen.
Nítorí pé Alhaji, lórí platform tí wọ́n ń dúró sí ní gbogbo àgbáyé tó ti ń ṣe show, wọ́n fi ń gbé orúkọ Nàìjíríà lárugẹ.
Wọ́n fi ń gbórúkọ Nàìjíríà lárugẹ.
Mo sọ̀rọ̀ kan lánàá gbà tá à ń ṣètò lọ́wọ́ alájú, mo sọ pé kò síbi tí ṣe ò sí o, kò síbi tí ṣe ò sí. Bá a ṣe ń sọ̀rọ̀ ti Nàìjíríà lánàá pé wọ́n accident ṣẹlẹ̀, àwọn méjì kú, àwọn tó kún gbọ́ wa ń gbọ́ wa. Ṣé accident tó ṣẹlẹ̀ ní Amẹ́ríkà lánàá tí over 40 cars bàjẹ́, táwọn èèyàn kú?
Àbí ọ̀nà kan ni mo
Country tó wá advance jù wá lọ nìyẹn o.
Ọ̀nà kan ni mo ti mọ̀ pé accident ti ṣẹlẹ̀. Ọ̀nà kan ṣoṣo tí ò ti lè ṣẹlẹ̀, ọ̀run nìkan ni.
Àwọn country tó wá advance jù wá lọ nìyẹn o.
Àbí ẹ wọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn accident car tó máa ń tà síbí, kí ló máa ń fà? Ṣé kò ń ṣerú wa pé accident irú tó ṣẹlẹ̀?
Ọ̀run ló ti l'accident. Ìdí tí mo sọ pé
Accident ìlú èbó ti ẹ̀ pọ̀ jù.
Mo kí àwọn pàápàá jùlọ àwọn afro hip hop artist wa mo kí wọn kú iṣẹ́, torí pé wọ́n ń gbé orúkọ Nàìjíríà lárugẹ níbi tán wà.
tí wọ́n padà wá ṣe
Àtìgbà tí àwọn Wizkid, Burna Boy, gbogbo wọn, Davido, bẹ́ẹ̀ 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 lọ, Àṣàkẹ́ tí wọ́n ti wà ní outside ní Europe tán ń ṣe show bẹ́ẹ̀, Alhaji, wọn borúkọ Nàìjíríà jẹ́rí o. A gbọ́ pé wọ́n lọ ṣe show, cocaine ni wọ́n gbé tán fi mú wọn o. A gbọ́ wípé gbaná ni wọ́n lọ gbé tán fi mú wọn, ṣùgbọ́n wọ́n ń fi talent tí wọ́n ní, wọ́n fi ń project orúkọ Nàìjíríà níbi tán wà. Nínú tiwa náà ṣe ń dùn pé àwọn ọmọ Nàìjíríà ló ń ṣe báyìí, ló ń ṣe báyìí. Bó ṣe wá ń ṣe yẹn náà, gbogbo wa ni Ọlọ́run wá fi irú ìmọ̀ yẹn lé lọ́wọ́. Gbogbo àwọn tá a nímọ̀, báwo la ṣe ń lò fórílẹ̀-èdè wa?
Ní gbogbo àwa tá a ní ìmọ̀.
Tá a ní ìmọ̀, báwo la ṣe ń lò fórílẹ̀-èdè wa?
Challenge lè ń dọ́gbọ́n gbé jáde fáwọn èèyàn.
Àwọn kan máa sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ò dà, kò dà, ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà ilẹ̀ wà tẹ́ ẹ fi ní páálí, tẹ́ ẹ fi travel lọ sí ibi tẹ́ ẹ wà, tẹ́ ẹ fi ń borílẹ̀-èdè Nàìjíríà yẹn jẹ́ báyìí.
Kò ń ṣe pé pálí wa bá yín lé.
Kì í ṣe pálí wa bá yín lé, àbọ̀ òyìnbó ló wá bá yín lé pé ẹ máa bọ̀. Orílẹ̀-èdè Nàìjíríà náà ló gbé yín tẹ́ ẹ fi travel lọ sílùú tẹ́ ẹ wà, tẹ́ ẹ fún wa padà bọ orúkọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ abá orílẹ̀-èdè tán, ẹ̀ tún á máa padà bọ̀ lórílẹ̀-èdè yẹn. Tí nǹkan burúkú bá wá ṣẹlẹ̀, ẹ ti gbàgbé pé ọ̀rọ̀ burúkú tẹ́ ti sọ sórílẹ̀-èdè Nàìjíríà ló wá padà ṣẹlẹ̀ sí yín. Ó máa ń ṣe mí lànà nígbà tá a bá rá àwọn kan lórí social media tá a bá ń fi ọ̀rọ̀ ẹnu borílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Lóòótọ́, kò síbi tí ṣe ò sí, Àlàjì, ṣùgbọ́n ní tó ṣẹlẹ̀ lánàá yìí, ojú gbá mi ti fáwọn tó jáde tán ń bú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà.
Daddy kílẹ̀ pé pupa yẹn náà.
Daddy Freeze tí ò ní nǹkan tí ò mọ nǹkan tó ń ṣe.
Ìyẹn náà ojú ọ̀nà àtijọba lòun náà blame.
Alájí, ojú gbá mi ti fáwọn tó bá lanu tí wọ́n ń bú ìjọba fún ohun tó ṣẹlẹ̀ lánàá.
Lóòótọ́, ìjọba ní wèrè tí wọ́n tán ń ṣe o.
Gbogbo àwọn tó ń gbé UK, player Liverpool tó kú, Diogo Jota, àtàbúrò ẹ̀ tán l'accident wọ́n àti travel lọ sí country wọn. Bí kọ́nù ṣe wà advance tó, ṣé wọn ní accident lọ́nà? Ṣé wọn kú ni? Social media mélòó ló gbé e pé ibi tó ti l'accident ni, ambulance débẹ̀, kò débẹ̀? Ṣé àwọn náà kú ni ní country tó wà advance ju Nàìjíríà lọ? Tó dá ara tó ń sọ wípé ẹ Nàìjíríà wà advance, wọn ní healthcare system.
Ṣé yẹn ló ní kí driver tó wa mọ́tò máa sáré?
Ṣébi tí accident ṣẹlẹ̀, healthcare system àdé fòde bẹ́ẹ̀, ambulance àfòde bẹ́ẹ̀.
Àbí ṣé healthcare ló ní kí driver yẹn máa sáré ṣàkóso?
Alájì, àwọn tó bá ní ọpọlọ tó wo fídíò àná yẹn, highway níbẹ̀ yẹn, kò sí ẹni tó kọ́lé síbẹ̀.
Highway ní sẹ́ẹ̀, àní bí mọ́tò yẹn gan ṣe rí, ẹ ti mọ̀ pé ó ti describe tó ṣẹlẹ̀.
Ibi táwọn truck dẹ̀ park kì í ṣojú ọ̀nà o, ẹgbẹ́ ojú títí pátápátá ni. Ibi tí wọ́n dẹ̀ ń gbàgbọ́ two lane, mọ́tò lè gbàgbé kọjá conveniently. Irú eré wo, irú overtaking wo ni driver wọn Anthony Joshua ṣe tó jẹ́ pé kò sẹ́ni tó mẹ́nu bà ọ̀rọ̀ yẹn?
Ṣe rí láàrin yẹn? Láàrin yẹn, mọ́tò mẹ́rin wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn fún overtaking. Títì yẹn fẹ̀ débi pé ó gba mọ́tò mẹ́rin lẹ́ẹ̀kan náà báyìí. Wọ́n ní bó ṣe ń try láti maneuver gbogbo àwọn kìnní báyìí, last one tí ó ṣe pé kó ti ẹ̀ mọ́tò wá tiẹ̀ fẹ́ maneuver yẹn ká tiẹ̀ pé wá yọjú báyìí tó dẹ̀ slow down. Wọ́n ló yọjú, ó gbẹ́sẹ̀ lé báyìí lórí trailer, ó ti gbẹ́sẹ̀ lé sẹ́kó tó rí trailer.
Ẹ kò calculate ni.
Mọ́tò fàyà débi pé no, ṣe ìgbésẹ̀ bá ti sá nísìn ibi tó rí wọ́n dà pé ó wà ń bí, ó wá fẹ́ yọjú síbi, ṣé bí kò tó sáré, ó jẹ́ kó bọ́ síbi.
Wàá bọ́ sí kó tó gbẹ́sẹ̀ lé.
kó wá wo Ṣé bó ṣe yọ báyìí, ọkọ̀ gbẹ́sẹ̀ lé, Kò lè padà mọ́.
Ó kàn gbẹ́sẹ̀. Accelerator ni.
Mọ́tò yẹn fàyà débi wípé ẹ rò pé bọ́ǹbù ni wọ́n fi fa mọ́tò yẹn yá ni.
Gbogbo àwọn tó ń jáde lórí social media tí wọ́n sọ̀rọ̀, kò sẹ́ni tó mẹ́nu báyìí pé driver over speed.
DJ Babji bọ́ǹbù lórí. Àfàwọn Federal Road Safety Commission nìkan náà sọ pé à overspeeding ni ó fa wàhálà yẹn.
Alájọ, ó ṣe mí lànà fún brother yẹn tẹ́ ẹ gbé wá, Ọmọyẹlé Sowore, pẹ̀lú ọ̀rọ̀ ẹnu tí wọ́n ń sọ jáde lẹ́nu.
Ah, èwo ló tó kà wọ́n?
Activist tí wọ́n, àwọn òfin wọn mọ nǹkan táwọn fi ń ṣe mọ́.
Ah, ṣé ọ̀nà sọjí ọ̀dà ni?
Wọ́n ń bú ìjọba orílẹ̀-èdè.
Ok, ah, ṣé lè tán láwọn ti sọ fún Anthony Joshua pé kó má sún mọ́jọba?
Wípé àwọn ìjọba mùjẹmùjẹ, àwọn ti sọ fún Anthony Joshua. Ṣé Anthony Joshua, ṣé star tó dì, ṣé star ẹ̀ ju tàwọn Wizkid lọ ni? Ebí òun lọ ń jà ní àwọn Wizkid, àwọn Àṣàkẹ́ shutdown làwọn ń ṣe, wọ́n dẹ̀ ń wálé, wọ́n ń padà. Kí ló dé? Ẹ Yorùbá máa ń sọ pé ìṣe òkè ń pààyàn, ayọ̀ ló máa ń pààyàn. Ṣé ayọ̀ ló wá pa wọ́n ni? Kí ló dé tó ń over speed? Kí ló tó yẹ pé àwa tá a jọ mọ Nàìjíríà, pàápàá jù àwa tá a rò bóyá pé ẹtí kíkan máa ti ṣẹlẹ̀, ká gbé fóònù síwájú, ká mọ sọ tó bá ti wà lọ́pọ̀lọpọ̀ wa, ká máa sọ jáde. Kí ló dé tí a sọ̀rọ̀ síbi tó rọ̀ wá? Bẹ́ẹ̀ náà àti nǹkan ti yan ti náà. Ṣé bí UK lẹ́wà, accident tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni kí máa sọ wípé kò sí ambulance níbẹ̀ yẹn. Ẹ tún bá wo fídíò yẹn pẹ̀lú accident tó ṣẹlẹ̀, àwọn méjì tó wà nílẹ̀ làwọn èèyàn rò bóyá pé wọ́n ní accident, ipa òun nìkan náà wà nílẹ̀. Ìgbà tó súnmọ́ 4x4, àwọn Anthony Joshua náà tó sọ pé ẹnìkan sì wà nínú mọ́tò, táwọn èèyàn describe ẹ pé Anthony Joshua ní òun kọ́. The next vehicle, patrol car, àwọn ọlọ́pàá òun ni wọ́n fi gbé kúrò ńbẹ̀ yẹn. Ká tó realize pé Anthony Joshua gan ló wà nínú mọ́tò, kò ṣe kára gan, kò mí mọ́ ní gbogbo ìgbà yẹn. Kó wá jẹ́ pé ambulance ni wọ́n ń dúró dé, alájí, ká ambulance tó dé, Anthony Joshua gan lè gbẹ́mí kó gbàbẹ̀ lọ.
Ó máa léwu díẹ̀ o.
But the next vehicle tó wà nílẹ̀, wọ́n gbé sínú ẹ̀, wọ́n gbé lọ. Ṣé ambulance tó bá dé yẹn, òun ló máa survive ẹ̀mí ẹ̀ níbi tó àwọn tó wà nílẹ̀ tó ní wọ́n ti gé sílẹ̀ lẹ̀, tó ti fọ́ sílẹ̀ lẹ̀? Ẹnìkan lè ṣèwádìí mọ́tò tí wọ́n ráyè yọ jáde. Ẹ̀bọ́n rẹ̀ ṣe wá ń jáde tán bẹnu àtẹ́lù ìjọba. Kò síbẹ̀ ṣe lè bá àti orílẹ̀-èdè náà, kò síbẹ̀ ṣe lè ṣe. Nàìjíríà, Nàìjíríà máa jẹ́, Nàìjíríà máa dáa. Ìtò alájẹ ọ̀pọ̀lọpọ̀ tó ń fẹnu ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ tó wà nílùú tọ́lá wà ní advanced country, àwọn míì tó wà Nàìjíríà gan ṣe dáadáa jù wọ́n lọ.
Ah, ọ̀pọ̀lọpọ̀ ló máa rí bẹ́ẹ̀. Ẹ̀ ń pé ibi tọ́lọ́ bá kúkọ Rasheed Ayinde ní Èkó nílé owó fọmọ Ádámọ̀ fẹ́ẹ́ tí kádàrá rẹ̀ bá bá bẹ̀ mọ́.
Kí wàá ló dé tí ẹ pé àti ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀ àti ń bú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé wọn àgbẹ̀ ambulance wa àbí healthcare system ò dáa níbi situation yẹn, táwọn ti rájú rà tó ti gbé ní ẹ lọ sí hospital? Ṣé ká máa bẹnu àtẹ́lù ìjọba? Bó ṣe ni mo kí àwọn olórin wa síwájú pé wọ́n ń gbérúkọ Nàìjíríà ga to the highest planet, ṣùgbọ́n àwọn míì tó wọ́n jókòó lórí social media, wọn mọ̀jú ká máa wá mistake kan lọ ká máa fi bẹnu àtẹ́lù Nàìjíríà. Tó bá dé Nàìjíríà lẹ́mọ̀ kẹrù bọ̀ tẹ́ ẹ̀ mọ̀ bọ̀ pẹ́ ń bọ̀ nílé. Ṣé gbogbo tó ń ṣe ní UK náà ló dáa? Ṣé gbogbo tíjọba UK ń ṣe ló wà 100% okay fún yín? Ṣé tíjọba Amẹ́ríkà ń ṣe fún yín ṣó wà 100% okay? Kò síbi tí ṣe ò sí bọ̀. Kí ló jẹ́ pé a mọ̀ ń bẹnu àtẹ́lu orílẹ̀-èdè wa? Alhaji mọ̀tò máa dárúkọ ẹ̀ tó l'accident, wọ́n sọ pé Nàìjíríà bọ̀, Nigerian British bọ̀ náà ń pè é. Ẹ bá lọ sílùú mi kẹ́ni bẹ́ẹ̀ lẹ́mọ̀ pé tilẹ̀ lẹ nínú ara yín gẹ́gẹ́ pé ọmọ Nàìjíríà nìyí.
Wọ́n sì ń fi Nàìjíríà sí oko ẹlẹ́gbẹ̀ẹ́.
Kẹ́ ẹ sọ pé ẹ ṣe ọmọ Nàìjíríà gan níbi tẹ́ bá wà, kí Nàìjíríà tún gbá bọ̀ gan kan tún lose, ẹ tún yóò tún mọ ká ẹ lára pé àwọn Nàìjíríà dẹ̀ ló ti lose. Ẹ kílẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ọmọ Nàìjíríà mọ́. Ìlú wa ni kò síbi tá a lè lọ ká má máa bẹnu àtẹ́ lórílẹ̀‐èdè wa mọ́. Orílẹ̀‐èdè wa náà ni torílẹ̀‐èdè ò bá dá, gbogbo àwọn artist wa tó ti lọ ń gbé lóyìnbó, wọn ni mọ wálé wa máa ṣe ṣóò nílé láti máa tọ́ kiri Nàìjíríà, láti máa ṣe carnival tí náà yẹn dẹ́ ń dùn, torí pé wọ́n ń gbórúkọ wa lárugẹ níbikíbi tó bá wà ní. Kí ló tẹ̀yìn òfin péjì tí kẹ́ fi gbórúkọ Nàìjíríà lárugẹ? Nàìjíríà náà lẹ ti kó tẹ́ fi wá níbi tẹ́ wà.
Káwá para sórí ọ̀rọ̀ Bella Shmurda.
Alájà wa ní kí n mẹ́nu wọ èpè màmá ṣe fún torí.
Ẹ má jẹ ẹ má ṣe pé Wọ́n ní pé làwọn mọ̀ sí.
Ẹ tó wọ èpè ní èpè ni. Torí gbogbo ọ̀tẹ́ ẹ̀ kà kalẹ̀, ìwà èpè ló wù.
Àwọn èèyàn tiẹ̀ blame ẹ̀ pé ah, ìwọ àgùn sweat ẹ kó fi sọ̀rọ̀ fún ọ̀rẹ́ rẹ.
Èmi ò tiẹ̀ blame ìwà èpè ló yẹ tó yẹ kí n ṣépè fún ni. Èpè tiẹ̀ tí ń jẹ́ already. Gbogbo àwọn ẹgbẹ́ orin wọn ń jáde, à ń gbórin wọn, àgbórin tiẹ̀ mọ́.
Bọ̀ ṣé lóòótọ́ ni pé bó ṣe jáde sọ̀rọ̀ pọ̀rọ̀ Anthony Joshua yẹn ò dáa?
Alájò ní tí ò da ò da, kò da rárá.
Ṣé kò yẹ kó sọ̀rọ̀ yẹn ni àbí torí ti Mohbad tí ó sọ̀rọ̀?
Kò yẹ kó sọ̀rọ̀ rárá, ìwà kò yẹ kó sọ̀rọ̀, bó ṣe sọ pé ìwà èpè ló ń wù. Ẹ̀yin náà ti sọ mọ́rọ̀ ṣó máa tó ní Joshua rí ni ò mọ̀ rí ẹ mọ́ra rí mi kankan.
Ìwọ náà jáde sọ̀rọ̀ pé ambulance ò sí mẹ́ẹ̀ láti rescue Anthony Joshua, ìjọba Nàìjíríà ò dá lẹ́nu Bella. Ọ̀rẹ́ rẹ Mohbad, ṣó sọ̀rọ̀ ń pa ẹ̀? Mohbad tó kú sínú ilé tíjọba ò tí ì jẹ́ kárí justice, ṣó fi gbà kankan sọ̀rọ̀ nípa ẹ̀? Over 2 years tí Mohbad ti kú, Wùmí ló ń gbé lẹ́yìn kiri, tó ń gbé lọ party, tó ń lọ show. Ṣó sọ̀rọ̀ nípa ọ̀rẹ́ ẹ̀ tó claim pé Mohbad lọ́rẹ́ ẹ̀, ọ̀rẹ́ ojú ayé? Mohbad kú tán, àṣọ́ta ló ń bá a ṣe ńgbà tó wà láyé, torí tó bá jọ̀rẹ́ ló ń bá Mohbad ṣe lẹ́yìn ikú Mohbad, yóò dúró pọ̀ rẹ̀ lóhùn bí Prime Boy ṣe dúró. Àṣọ́ta ló jẹ́.
Torí Prime Boy, ó Prime Boy dúró.
Àṣọ́ta ni Bella jẹ́, bọ̀ ojú ayé ló ń ṣe sí Mohbad pọ̀ rẹ̀ ló jẹ́. O sọ̀rọ̀ nípa ikú Mohbad, o sọ̀rọ̀ nípa bó ṣe pa sínú ilé, bó ṣe wá justice tí náà tí wọ́n ti o sọ̀rọ̀ nípa ẹ̀, o sọ̀rọ̀ nípa bàbá ẹ̀ tó ti di celebrity ọ̀sán gan, wọn ti sin Mohbad tì náà, o sọ̀rọ̀ nípa ẹ̀. Over 2 years ti kọjá, ẹnìkan wá kú lánàá, ò wá ń sọ̀rọ̀ pé ìtìjọba ṣe ò dáa. Ìjọba ò bá máa kó ambulance kiri sẹ́gbẹ̀ẹ́ títì kiri ni. Ambulance conductor rẹ̀ ń sọ yìí náà tí Diego Jota kú pẹ̀lú àbúrò ẹ̀, ṣé ambulance wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ ni tí ó tètè rescue wọn ipe kí wọ́n bá kú?
Àti pé ńgbà tá ambulance ò tiẹ̀ mọ̀ bí tí wàhálà ò ti ṣẹlẹ̀ débi pé ibẹ̀ gangan ni ó lọ dúró sí.
Ebi tí ibi tí wàhálà máa ṣẹlẹ̀, wọ́n ti pamọ́ bọ̀. Irú situation náà yàrá Alájí tẹ́ bá dúró de ambulance kò dé.
Wàhálà ò ṣẹlẹ̀ o.
Anthony Joshua lè gbàbẹ̀ lọ, ó lè kú.
Wàhálà torí kò lè dìde ibi tó wà yẹn mọ́ ọ̀tìgbà táwọn èèyàn sáré rọ̀ṣẹ̀.
Ó lè gbàbẹ̀ lọ, ó lè kú. Kí ló dé tata mọ̀ bòótọ́ àmọ̀ pa ẹ̀mọ̀ bòótọ́ mọ́lẹ̀ tata mọ̀ purọ́? Torí pa ṣòro pé tá a bá ti bújọba, a máa ní views, tá a bá ti bújọba, a máa ní followers. Kò dẹ̀ gbé wa débi kankan, torí tá a bọ́rọ̀ bá pé à ń bújọba, ìjọba kọ́ là ń bú o, ara wa là ń tàbùkù ara wa síta ni, torí àwa gangan ní Nàìjíríà. Tinubu kọ́ ní Nàìjíríà o, ó kàn jọ lórí wa ni. Àwọn tá a dìbò fún kàn ń ṣe olórí wa ni. Àwa gangan ní Nàìjíríà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní Nàìjíríà, kì í ṣe àwọn tó ń ṣe olórí wa ní Nàìjíríà.
Àwọn náà jẹ́ kánú ọmọ Nàìjíríà ni.
Ṣùgbọ́n bá ṣe ń tàbùkù tá à ń bú wọn, à ń fọwọ́ sí júwe ilé wa ni. Wọ́n dẹ̀ ní ọmọ tó bá tara ẹ̀ lọ́pọ̀ di. À ń fọwọ́ sí, à ń jú ara wa síta láì dáa ni. Táwọn àwọn orílẹ̀-èdè mìíràn tó bá dẹ̀ bá wa gbà ẹ̀wò kan náà, blogger Nàìjíríà ń sọ o nípa Anthony Joshua, nípa ọ̀rọ̀ Bella Shmurda. Alájí tá a bá ní ká máa tọrọ èpè láàmú ẹ̀ṣẹ́ mu, torí kì í ṣe tí kéèyàn tí ẹ̀ mọ̀ sọ̀rọ̀ ẹ̀. Kò wùwà ọ̀rẹ́, kò wùwà ọ̀rẹ́. Ó wùwà ọ̀rẹ́ lójú Mohbad gbà tó àlàyé, ṣùgbọ́n ìwà ọ̀rẹ́ tó wù ọ̀tá ni.
Àwọn èdè wà ní wọ́n close pé ó nífẹ̀ẹ́ rẹ̀ dáadáa.
Nígbà tí ìgbà tí Mohbad wà kú tán ló wá fi ọ̀tá yẹn hàn pọ̀tà lóhùn, torí tó bá jọ̀ rẹ̀ ni ó yẹ kó dúró nípa ọ̀rọ̀ justice, pé kí ló dé tí wọ́n ti rí justice fọ́ rẹ̀, òkú ẹ̀dẹ̀ ṣì wà ní mọ́ṣúárì.
Tó DJ wa fi ẹ̀ ń gbọ́rọ̀ yẹn.
Bàbá, mo wà pẹ̀lú yín o.
Ọdún 2 dẹ̀ ti kọjá.
Ọdún 2 ti kọjá o, gbé eré bí ẹ wo, a tún máa wo 2026 báyìí.
Ó wá ń jáde, ó wá ń kọ́ra tó ń sọ̀rọ̀ pé ìjọba Nàìjíríà ò dá wọn provide ambulance láti gbé Anthony Joshua.
Ó dẹjà fọ́rẹ̀ rẹ gan pé ìjọba Nàìjíríà, kí ló tẹ̀ dá tẹ̀ fi sin ọ̀rẹ́ mi, kí ló dé?
Ó jà fọ́rẹ́ o. Kí ló
Àwọn èèyàn máa support ẹ̀ bẹ́ẹ̀ pé ó sòtọ̀rọ̀.
Kó tẹ̀ wá jáde kó sọ pé tẹ́ bá lè bá wa justice, ẹ lọ fi ẹ lọ bá ẹ jẹ́ ká sin. Wọ́n á jẹ́ sí sọ̀rọ̀ pé ó tiẹ̀ sọ̀rọ̀ pọlọ díẹ̀, ṣùgbọ́n ètò tiẹ̀ sọ lélẹ̀, ó tiẹ̀ sọ̀rọ̀ pọlọ rárá. Ó wá ń sọ̀rọ̀ pé ẹ̀wọ̀n provide ambulance láti gbé ẹ tí nǹkan ṣe gan, ṣó ní pé wọ́n àtúntò dáadáa ni. Mo wo fídíò ẹ tó jẹ́ bí bóyá bí uncle wọn ní family wọn náà ni.
Ṣé ti àwọn Mohbad?
No, ti ẹ Anthony Joshua.
Bella. Ok, àti Joshua bókè bàbá tó sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ wo kí bàbá yóò bújọba náà, bàbá yẹn lóògùn mọ nǹkan kan. Àwọn ọlọ́pàá ni wọ́n pè ipe ṣé ara fọ́ṣẹ́ ti gbọ́ pé bàbá ló ṣe ń gbẹnu ògbó wọn kan tálà wọn ní bá sọ̀rọ̀ family wọn làwọn ti wá kiri àwọn ọmọ sùtọ̀ gbé lọ. Kí ló dé tí bàbá ọmọ kọ̀ dẹ́mu pé kí ló dé ìjọba ò gba ambulance lábì bákan? Kí ló dé tá a sọ̀rọ̀ tó yẹ ká máa sọ? Mi ò rẹ tó jáde kó sọ wípé overspeed wọn ti pọ̀ jù, Láti caution àwọn yòókù tó máa tún travel bẹ́ẹ̀, tó máa ń drive over speeding. A caution ara wa, ìjọba là ń bú. Tá a bá fi tó ṣẹlẹ̀ yìí, tá a fi give message sáwọn yòókù pé ẹ̀yin tẹ́ ń travel, tẹ́ ń wa mọ́tò, ẹ̀rọ ara máa sáré. Ẹ̀wọ̀ kan tó ṣẹlẹ̀ sí Anthony Joshua, ó máa wọ àwọn èlé tíjú kẹ́ máa bú ìjọba lọ, torí ìjọba tẹ́ ń bú nìsín, ẹ̀ jẹ́ káwọn èèyàn ní mẹ́rin ni pé ìta Anthony Joshua ṣe kò burú, ṣe bá ń travel ni, wọ́n dẹ̀ ń drive ni. Meanwhile, over speed wọ́n ti pọ̀ jù.
Torí àwọn FRSC.
FRSC jáde, wọ́n sọ náà.
Náà road safety tán sọ nìyẹn.
Over speed wọ́n ti pọ̀ jù.
Wọ́n àwọn tó kú kọ́ lọ forí jì wọ́n.
Tí wọ́n bá speed tó gba bẹ̀rẹ̀ kọjá gàlájì, mọ́tò wọn kàn gba ọkọ̀ yẹn ní nǹkan kò ní ṣe wọ́n tí wọ́n bá speed tó jáde tó.
Àìrọ̀ wọn tiẹ̀ tí wọ́n ti speed, wọn wulẹ̀ ní kọlù.
Wọn ní kọlù.
Wọ́n ẹ̀ pé wọ́n á lè tẹ brake tán bá ti rí.
Ó lè dúró gan.
Wọ́n lè dúró. Bẹ́ẹ̀ ká dúpẹ́ ṣá, ká dúpẹ́ tó DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ tí Bella sọ yẹn, òun làwọn èèyàn sọ pé irú energy tó fi sọ̀rọ̀ yẹn, wọ́n ní bí ìgbà tó rẹ̀ rẹ̀ kú, ìyẹn ló yẹ kó fi jà fọ́rẹ̀ rẹ̀. Wọ́n ní so Anthony Joshua tí wọ́n ìjọ wa sọ lọ́rọ̀ ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ẹ̀ tó fi ń bú ìjọba lórí ẹ̀ tó.
Ṣe rí, Aláàjì, mo gbọ́ bí ayé bọ̀bọ̀ ṣe sọ̀rọ̀, ó dẹ̀ dùn mọ́ mi nú wípé àwọn èèyàn yìí, ká má parọ́, a ti treat topic kan ní bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn. A ní ó ti tó àsìkò tí àwọn ìjọba tó máa sanitize social media. Aláàjì, tí wọn ò bá sanitize social media, a ṣe máa máa rí irú nǹkan báyìí. Ókè nsìn, irú Bella yẹn jáde nsìn, òun náà ń sọ̀rọ̀ tó dẹ̀ jẹ́ wípé ìwọ yìí, o ò lè sọ wípé o ò mọ ikú tó pa ọ̀rẹ́ ẹ̀, o ò lè sọ wípé o ò mọ nǹkan kan. Wọ́n ń béèrè irú ikú tó pa, wọ́n ń ṣe gbogbo ẹ̀, kò sí kankan nu yín tó lè sọ̀rọ̀. Anthony Joshua tí wà àti òótán tẹ́ ẹ̀jọ́ wá láti ìlú kan náà.
Ẹ̀yìn ẹlẹ́ni tí ń jà tó ń kàn ń jà kúkú káàkiri ń jẹ.
Tó ń jà káàkiri ni wọ́n wá sọ ìlú wọn wá fẹ́ bá gbẹnu àtẹ́lu Nàìjíríà, tó jẹ́ wípé ibi tó jẹ́ wípé tó bá lọ outside léni léni, tó bá níbo ló ti wá, wà ní Nàìjíríà ló ti wá.
Nòbí ò tiẹ̀ sọ bẹ́ẹ̀, páálí ọwọ́ rẹ̀ ó sọ bẹ́ẹ̀, nǹkan mọ̀ wulẹ̀ sọ fún yàn, páálí ọwọ́ rẹ̀ á sọ bẹ́ẹ̀.
Wọ́n á sọ pé ìjọba ò dáa, ẹ wọn ò ṣètò ambulance, wọn ò ṣètò kíní.
Wọ́n tiẹ̀ ló ṣe blame ìjọba o, but why tó tó lóru energy yẹn lásìkò tí Mohbad?
tó jẹ́ pé Ntẹ́mi sọ náà nìyẹn pé energy tó fẹ́ lò yẹn, kí ló dé tó lò ó fún issue tó wà clear, tá a mọ̀, táwọn èèyàn dẹ̀ ń kígbe, tó ń pariwo, tó ń jà lọ́tún, ń jà lọ́sì, kò dákẹ́? Àṣé pé ó sì wà láì ó sì wà nù Nàìjíríà ń bẹ̀. Ó wá believe wípé o kàn lè bọ́ sọ̀rọ̀ káwọn èèyàn dẹ̀ máa, káwọn èèyàn náà ó rò bí àgbègbè èèyàn máa dàbí ìwọ. Ungrateful friend ni ẹ́ to me o. Ok, nsìn nígbà tó sọ yẹn nsìn, kí ló fẹ́ kíjọba ṣe? Ọ̀dọ̀ tiẹ̀ lọ́ ti máa gbọ́ ọ̀rọ̀ tiẹ̀ níjọba fẹ́ gbọ́, àbí? Òmòṣe ni wọ́n ní láti sanitize social media àtàwọn tí wọ́n ń bẹnu àtẹ́lu Nàìjíríà as a whole. To me, gbogbo àwọn kinní yìí, gbogbo àwọn accident yìí máa ń ṣẹlẹ̀ ní outside. Kálukú máa ń dà, ọ máa ń rágàbó tiwọn ni. Ẹ wo irú shooting tó ní ó ṣẹlẹ̀ ní some time ago, bí last week náà ni. Àfẹni tó bá ń wo foreign channels lẹ máa rí pé wọ́n ṣú ẹ̀ lórí TV. Ṣé gbọ́ lórí social media? Ẹ lè gbọ́ torí kíni?
Àwọn lè ti ṣòfin ìlú tiẹ̀ pé social media kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ gbé.
Àwọn tí wọ́n àwọn torí wọ́n Wọ́n ti sanitize ìlú wọn débi wípé
Yàtọ̀ fún normal news.
Nǹkan tó tí ò bá dáa tó bá ń ṣẹlẹ̀ nínú ìlú wọn
Tó fi múlùú tá a wà yìí.
Kéèyàn kankan má sọ síta, but àwa, nǹkan kékeré ò gbọdọ̀ ṣẹlẹ̀. Ṣẹ́rí lára àwọn advanced country yẹn, ní tó ju Boko Haram lọ, ó ń ṣẹlẹ̀ sí wọn, àdẹ̀ kí ń gbọ́. Wọ́n dẹ̀ advance jù wá lọ. Nǹkan kékeré, ẹ fẹ́ sáré attack government. Nǹkan kékeré, ẹ fẹ́ sáré attack. Ok, gbogbo wa la mọ̀ pé Nàìjíríà fúnra rẹ̀ ní stage tí wọ́n wà, àwọn fúnra wọn ní problem tiwọn. Bọ̀ kò tọ́ sírú Bella yẹn lẹ́nu wípé kó wá lóun fẹ́ bá òun náà fẹ́ dá sírú ọ̀rọ̀ Anthony Joshua as what? Nígbà tó yẹ pé wọ́n fúnra rẹ̀ o ò mọ̀, you are not clean. Ẹjọ́ Mohbad wà ń bẹ̀ tó pe brother ẹ.
Ọ̀rẹ́ tiẹ̀ ni tó pè lọ́rẹ́.
No, brother ni ẹ, ó pe brother nínú orin kan.
Ok.
Ara be my brother ìmọ̀lẹ̀. Àmọ́ ó dẹ̀ mú nǹkan tó ṣẹlẹ̀, ó sọ yẹn, ó wá fẹ́ sọ ta Anthony Joshua gẹ́gẹ́ bí ìkíni. Gbogbo àwọn tó dẹ̀ ń bu government lórí social media.
Ìyẹn lórí ikú, lórí accident yẹn.
Accident yẹn, èmi làwọn big big names tó tiẹ̀ wà ń bẹ̀, Daddy Freeze and co. On a more serious note, ó ojú gbà mí tì, ojú gbà mí tì. Gẹ́gẹ́ bí ẹnìkejì mi ṣe sọ̀rọ̀, accident Diego Jota tó fi kú, ṣé ambulance ni ò tètè débẹ̀? Overspeeding náà ló pọ̀ òun náà. Ṣebí táwọn Anthony Joshua Lexus Jeep ni, eléyìí Bugatti ló ń gbé lọ. Ṣọ́nà òtún dá ní ọ̀hún yẹn náà, torí wọ́n sọ pé ẹ ọ̀nà ọ̀dà kìíní kan. Gbogbo èèyàn mọ̀ pé Lagos Ìbàdàn Expressway, one of the best ni.
Ọ̀nà yẹn ti dá o, tó dán kóró, àgàgà ibi tó tiẹ̀ ti ní accident yẹn.
Ẹ wá sọ, ẹ wá fẹ́ máa bẹnu àtẹ́, ẹ fẹ́ máa fi gbé nǹkan kékeré. Ẹ ní ambulance ò tètè, ẹ ambulance ò sí mbẹ̀. Ṣé wọ́n fẹ́ gbé ambulance sí bus stop to bus stop ni nínú igbó? Ṣé ambulance ò ní station? Ok, ibi tó yẹ kó sọ̀rọ̀ sí gan, wọn ò sọ̀rọ̀ lọ síbẹ̀. Alhaji ìtìmọ̀ yìí ni wọn ò sọ̀rọ̀ lọ síbẹ̀. Gbogbo àwọn tí wọ́n dìde, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe kinní, tí wọ́n fẹ́ rescue, 95% wọn, fóònù lọ mú dání tó ya fọ́tò Anthony Joshua. Mélòó nu wọn ló mú fóònù yẹn jáde tó pe ambulance? Mélòó nu wọn ló ṣe kinní, ló mú fóònù jáde, ló pe emergency number? Most of them, wọ́n kàn ya fọ́tò ni, fọ́tò lọ yà. Àwọn ibi tó yẹ kẹ́ sọ̀rọ̀ sí, ẹ sọ̀rọ̀ síbẹ̀. Ẹ wọ́n ń blame àwọn tí ò yẹ kẹ́ máa blame. Ok, ṣéjọba ló fẹ́ sáré? Ṣé ẹ ambulance fẹ́ disappear débẹ̀ yẹn?
Kò ṣe lè disappear, kò lè disappear.
Àbí sábà ní ọ̀nà yẹn ò dáa tó?
Àyíbá làwọn tún tó aládùúgbò ṣe fẹ́ mẹ́ pé accident ṣẹlẹ̀, Gbé ambulance lọ síbẹ̀ o.
Tó. Ẹ̀yin ará ilé, ní ṣókí, ẹ̀yin náà bá wa dá sí i torí abala kejì lórí ètò, àní fẹ́ pẹ́ púpọ̀ lórí ọ̀rọ̀ tí Bella Shmurda sọ yẹn pé ó bújọba.
Ká lọ rescue wọn.
Ẹ̀kọ́ làwọn èèyàn tiẹ̀ ń bínú sí jùjùjùjù. Bọ̀ wọ́n rò pé gbogbo irú ọgbọ́n tó níyẹn, irú energy tó níyẹn, kí ló dé tó máa fi yẹn pariwo sí the same ìjọba tó ń bú sìn, kó wá máa sọ̀rọ̀ yẹn sí wọ́n gbà yẹn pé ẹ̀yin ìjọba, kí ló dé tẹ̀ dá tẹ̀ jẹ́ kọ́rẹ́ mi rí justice? Ojú wo lẹ fi wá wo báwọn èèyàn ṣe bínú pẹ̀lú bí Bella ṣe sọ̀rọ̀? Ìbínú tán bí sí ni pé àṣewọ́ mọ̀rọ̀ sọ ló sọ̀rọ̀ lásìkò tọ́rẹ̀ rẹ kú. Ìbínú tán bí sí ni pé àṣewọ́ náà mọ̀ pé èèyàn máa ń bá ìjọba wí tíjọba bá ṣe nǹkan tí ò dáa. Ẹ̀yin ará lé, lápá ọ̀dọ̀ tìyín náà, báwo ló ṣe rí? A ti ṣí ojú òpó lẹ̀ nítorí àsìkò àti àkókò tí kò dúró de ẹnì kọ̀ọ̀kan.
Ọ̀rọ̀ di ọ̀rọ̀ líle. So ayé gbẹ̀ngbẹ̀ kó tó di pé call dé, ṣé ó ní tó ń torí ẹ̀kan tẹ̀ tó?
Tábà tún ní káwọ́ lọ́wọ́ bọ́ọ̀nà aláàjì, a máa rí i pé ṣàṣà jùlọ nínú ọdún yìí, àwọn ọ̀dọ́ kú gan nínú ọdún yìí. Tábà ká ní ká máa wò, wọ́n ń celebrate àwọn arúgbó 90 years, 80 years, wọ́n ń ṣe birthday. Ikú ọ̀dọ́ làwọn ń celebrate.
A ti ṣí ojú òpó sílẹ̀ báyìí o.
Àwọn ọ̀dọ́ kú gan, pàápàá jùlọ ní Nàìjíríà. Kọ́lọ́mọ wa dákú ọ̀dọ́ dúró.
Àmín o.
Ṣùgbọ́n tábà wò lọ, tábà wò bọ̀, ọlọ́mọdé kọ́ ló ń bínú sáwọ́ ọ̀dọ́ o lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àmín.
Ṣé kìí ṣe ìbínú Ọlọ́run ló fẹ́ máa ṣẹlẹ̀ lórí àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Lẹ fi ní àwọn ọ̀dọ́
Torí pé assignment tó yẹ ká ṣe lórí ìkan lára ọ̀dọ́ tó kú, apá tí a ṣe o. Àwọn ìjọba náà là ń padà tá à ń tẹ̀lé ìjọba tí wọ́n lè fún Mohbad ní justice. Táwọn yẹn dẹ, Mohbad kú sínú ilé, àwọn yẹn dẹ́ wà ń bẹ́ẹ̀, ìjọba ò dẹ̀ bá fún wọn justice. Àwọn ọ̀dọ́ tó tún yẹ ká jáde ká jà fún justice ọmọ yìí, à jáde. Ṣé kìí ṣe pé Ọlọ́run gbàgbẹ́ tó ń bínú sáwọn ọ̀dọ́? Torí Alhaji, tábàwò lọ́wọ́, accident tó ṣẹlẹ̀ lánàá kì í ṣojú lásán o.
Kì í ṣe ojú lásán.
Ọjọ́ ṣé bíjọ Sátidé tó kọjá lọ ni ọwẹ́ náà kú.
Bẹ́ẹ̀ni.
Ọwẹ́ kú Sátidé tó kọjá, àwọn kan tó l'accident lánàá, àwọn méjì kú, orí ẹnìkan fọ́ dànù.
Àpò àlàjá ọdún o, mi wá ṣọ̀pẹ́ o, mo kí gbogbo ilé o.
Àmín o. Àmín o, ẹ káàbọ̀ mà.
Àwa Unique lọ́lé màmá o, mo kí wọn, kí wọn, kí wọn kúgbàkúgbà wa o, wọ́n ṣe o lọ́tún lọ́sì o, à ń rọ́wọ́ wọn o.
Yes ma, ẹ ṣeun.
DJ Babde, mo kẹ́yìn náà ń bẹ̀ o.
Màmá. Yes ma.
Ayé Mighty, ayé Canadian, mo kẹ́yìn náà o.
Ẹ káàbọ̀ mà, yes
Ẹ kú ètò, ẹ kú wájú. Àwọn oníkèmí náà dá sí ni.
Yes ma.
Mo ti fẹ́ gbà kan sọ ńgbà tọ́rọ̀ Mohbad ti ṣẹlẹ̀ pé Bella Shmurda ò ṣe ọ̀rẹ́ ẹ̀, ọ̀tá ẹ̀ ni.
Ọ̀tá ni o, ọ̀tá ni.
But Mohbad ò mọ̀. Mohbad, mo make reference ǹjọ́ náà lọ́hùn pé wọ́n ṣe interview kan fún Bella tó wà nù mọ́tò tó ní àkọ́mọ́ wa, ọ̀rẹ́ òun gan ni, ẹ jẹ́ kó ń pè fún yín sìn. Nígbà tó pè ó ní tóun bá ní kó máa bọ̀ sí màmá wa, ọmọ máa bọ̀ ní straight away kan. Ṣé mo ọmọ yẹn nífẹ̀ẹ́ Bella bọ̀ Bella ọ̀tá ẹ̀ ni. Òun ló sún dí ohun tó ṣẹlẹ̀ sí Mohbad lébi ó pẹ̀lú àwọn tó ṣekú pa náà. Kì í ṣe pọ̀ ǹtí téèyàn bá mú ọ̀bẹ tó fi pààyàn lọ́rùn àbí tó ṣòtù ló pààyàn. Gbogbo òun kò mú tán, òun gan encourage Mohbad kò máa mú kí wọ́n tó ń fún òun gan ló introduce ẹ̀ sí nígbà kan rí. Ó wà ní íńtánẹ́ẹ̀tì náà, ó wà ní Bella tí gbogbo ẹ̀ náà kó tó di wọ́n tó wá jọ di pé wọléwọ̀de wọn àti Bella Shmurda yẹn sí wa ẹ̀. So ṣé wọn kì í ṣe ọ̀rẹ́ ẹ̀ rárá, ọ̀tá ẹ̀ ni, ọ̀tá ló jẹ́ fún Mohbad. Mohbad ọmọ ìyẹn kan Ọlọ́run kan. Ṣé ló gba àwọn tó ń condemn ìjọba, àwa fúnra wa látún ara wa ṣe nílé wa. Gbogbo àwọn tó wà ní surrounding ibi tí accident ti ṣẹlẹ̀, kí náà ń ya fọ́tò fún? Èmi ni mo kọ́kọ́ kámẹ́rà boxer Anthony Joshua, èmi mo kọ́kọ́ ya fọ́tò ẹ̀. Ṣé yẹn náà ń gbé kiri? Àwọn tó ń lọ passerby gan, ó lè dúró kó help.
Bẹ́ẹ̀ni.
Speed yẹn ti pọ̀ jù, wọ́n ń rèvù ni, speed yẹn ti pọ̀ jù. Ìjọba àyè tí wọ́n tọ̀ but yìí tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ kò ń ṣe ìjọba ló yẹ kí Bella máa yọnu sí, tí ọ̀rẹ́ tó yẹ kó yọnu sí kò yọnu sí. Ìyẹn gangan ló yẹ kó ṣiṣẹ́ kókó bí kíní pé nǹkan kan máa ṣe Mohbad náà, òun náà máa mọ̀. Ẹ wò ó, mọ̀ pé nǹkan máa ṣe Mohbad, ṣùgbọ́n lòun ò sí nílé, òun ló lọ wà ní Canada. Fair enough, but dẹ̀ tó gbọ́n, kí ló ṣe é tó tẹ̀sẹ̀ bọ̀kọ̀ kó máa bọ̀ straight away, tó bá mọ̀ pé yes, ìfẹ́ tó onífẹ̀ẹ́ Mohbad gbogbo ọkùnrin ní ìfẹ́ wa, wàá wálé, wàá wá bá jà fún ẹ̀tọ́ ẹ̀. Ẹni tó pa ẹ fẹ́ mọ́, ó sún sẹ́yìn, gbogbo yín sún sẹ́yìn. Ọmọ yẹn fẹ́ ya àwọn ọ̀rẹ́, ó fi ṣe, ó fẹ́ àwọn ọ̀tá ẹ̀, ó fi ṣọ̀rẹ́ bọ̀. Ọlọ́run àfún nídàájọ́.
Á gba ìdájọ́ ẹ̀, á gba ìdájọ́. Àmọ́ nǹkan tí gbogbo wọn ń go through lábẹ́lẹ̀ tá a mọ̀, èyí téèyàn bá rí ni bọ̀tọ́ Ọlọ́run máa ṣèyanu lórí ọ̀rọ̀ ikú Mohbad. Wàláhì, á gba ìdájọ́ ẹ̀. Ọlọ́run á gbogbo bó ṣe ṣe fún àsùnwọlẹ́sùn.
Ẹ ṣé.
Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn náà, Aláàjì.
Ẹ ṣé gan ni mà. Yes ma, ẹ ṣé mà. Tó ọ̀rọ̀ tí alájà ní máa ṣàwọn tí wọ́n ní sọ nìyẹn.
Wọ́n ní Mohbad máa gbàdájọ́.
Hello. Hello.
Mo kí gbogbo lé o.
Gbogbo lé.
Àwa nìyẹn o.
Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò.
Aláàjì, ẹ kí mi ni.
Yàyà yàyà yàyà.
Aláàjì, ẹ kí mi.
Yàyà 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 yàyà.
Mo like ẹ, mo like ẹ bẹ́ẹ̀.
Ẹ wò, èmi ò ní kí yín mọ́ o, èmi ò ní kí yín mọ́ o, gbogbo ẹ̀ náà lè mọ́ like.
Mo like ẹ bẹ́ẹ̀, mo ẹ fẹ́ manage kẹ manage, but mo like ẹ. Ẹ rọra, mo kí yín, DJ Babs J.
Yes sir.
Ayé gbẹ̀ngbẹ̀, mo kí everybody o, a kú ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí gbogbo family member Èkìtì, mo kí yín o, a kú ọdún o. Mo kí very lovely Ginger Mama, Mr. Ekoto, mo kí gbogbo family because like ìyá àbèjì àbí ìyá àwọn boys, yes, mo ṣáà kí everybody ṣá.
Yes sir.
So, quick one on this today's program. Opinion mi. Oh, so, mi ò ní, I don't blame kí ló kọ bọ̀bọ̀ yìí náà bọ̀?
Bella Shmurda.
Bella nípa nǹkan tó pa Mohbad, mi ò blame. Reason tí mi ò ṣe blame ẹ is that kò ń ṣe gbogbo nǹkan lèèyàn máa ń sọ, kò ń ṣe gbogbo nǹkan lèèyàn lè sọ. Àwọn ọ̀rọ̀ míì wà téèyàn ò lè sọ. Ọ̀rọ̀ téèyàn lè sọ tó lè ṣekú pààyàn, kí lèèyàn sọ fún? Kí ló fẹ́ gain nínú tó bá sọ? Tóun nìkan ló mọ? There are a lot of people tó mọ kó tó pa Mohbad náà. Òun ṣe máa bọ́ síta kó lọ sọ kó pàǹgbà yẹn. Ah. Nǹkan tó tí ó affect mo oh, tó this is nǹkan tẹ́mi feel o, nǹkan tó affect Mohbad, a lot of people lọ́mọ now. I just have a very strong belief wípé tí time, gbogbo wa life yìí láti ní time tó jẹ́ pé a máa lọ, tí time yẹn bá dẹ̀ ti tó, kò sí nǹkan tẹ́ anybody lè ṣe sí. Because come to think of it, Mohbad gan fúnra rẹ̀, mi ò rò wípé with àwọn nǹkan tèmi mọ̀ codedly, mi ò rò wípé tí Mohbad bá ṣe wà ní ọ̀dọ̀ Náírà, mi ò rò pé ó máa kú bẹ́ẹ̀. Mi ò rò pé ó máa kú bẹ́ẹ̀. Bóyá látara wípé destiny ẹ̀ ní pé ó máa kú ní time tó kú yẹn ló fi wu àwọn ìwà tó wù yẹn ló fi kú, because gbogbo ẹ̀ kọ̀ work together fún kú ẹ̀ tí kú ẹ̀ kọ̀ fi lọ bẹ́ẹ̀ yẹn. So again, àwọn tó mọ̀ nípa ikú ẹ̀, tó mọ̀ bóyá not necessarily pé àwọn lọ plan ẹ̀ pé kó kú bẹ́ẹ̀, wọ́n pọ̀ náà. Ṣe bí aṣáàgbọ́ recording tí conversation tí Wùnmí ti ń sọ fún ọmọ òun yẹn wípé ẹ̀yin náà mọ̀ o, tí yẹn ń yọrọ ẹ pé mi ò mọ̀ kankan o. Àwọn nígbà tí olórí burúkú tí wọ́n ń pè ní ìyàwó èèyàn tó wà nínú ilé, ẹni òfò tó ń pè láburú tó wà nínú ilé, kí la fẹ́ sọ fún? Nǹkan tí mò ń wò ní wípé kí la fẹ́ sọ pẹ̀lú Bella tó jẹ́ ọ̀rẹ́?
Ọ̀rẹ́ ni now àmì ò mọ bó ṣe ṣòótọ́ pẹ̀lú ẹ o, but at the end of the day, kò ṣe kí la fẹ́ sọ pẹ̀lú olórí burúkú tó jẹ́ bàbá ẹ̀ tó bí lọ́mọ, ẹni òfò tó jẹ́ ìyá ẹ̀ tó bí lọ́mọ, tó sọ òkú ọmọ lọ́mọ di money making machine àbí opportunity tí gbogbo wọn tó bàbá òfò tó fẹ́ popular náà popular. Kí ni báwo la ṣe, kí ni ìyẹn ta fẹ́ wọ́n? I just don't know. Mi ò mọ gbogbo wọn rí o. Kò sí èyí tí mo mọ̀ rí nínú gbogbo wọn, kò sí èyí tí mo ní dealings pẹ̀lú nínú gbogbo wọn, and I might be wrong pẹ̀lú tí mo kàn ń wò because àwọn tó ní direct relationship pẹ̀lú blood relationship, wọ́n sọ̀rọ̀.
Ọ̀rọ̀ yín
Ìyá òun ní kóun máa sọ̀rọ̀.
Ọ̀rọ̀ yín yé wa, òótọ́ ni.
So I mean, it's just the way tí mo ṣe wò, and then perspective mi yàtọ̀ pẹ̀lú gbogbo Nigeria is Nigeria. Mi ò mọ̀ bóyá Bella, àwọn tó lọ sá eré kéré, tó ń sáré kéré, wọ́n ní fault títí wọn tí wọ́n rìnrìn kùnrin láàrin ìlú, tó lọ ń sáré, tó lọ sáré òfò, tó ń sáré òṣì, àwọn yẹn wọ́n ní fault títí wọn. But ìjọba ní fault títí ẹ̀ tó ń ṣe kékeré, tí ò ń ṣe kékeré, tí ò ń ṣe kékeré rárá rárá àtọ̀. Kò dẹ̀ sí wípé tíjọba bá ń ṣe nǹkan, kò jẹ́ ká má máa sọ, ká má bá wọn bò á lè bá wọn bò ó, ká bá wọn bò kí ni a lè báwo la máa bá ìjọba tó wọ́n, ìjọba ń wo ìwà tó gbogbo nǹkan tó ń ṣe pátápátá ní nǹkan tó lè dá wàhálà lẹ̀ fún àwọn aráàlú. Kí la fẹ́ máa bò ń bẹ̀? Èmi ò sí pé ṣe dáadáa ká ṣe tọ́mọ mi bá ṣàbúrú, máa tú síta ni, máa tú síta ni. The more tí mo bá yẹ ti tú, ẹ má bá mi bò nǹkan kan o, kọ̀sẹ̀ bá bá mi bò ẹ láìkí ẹ, tẹ bá bá mi tú síta, bóyá tó bá gbọ́ correction, bóyá ẹ lè pè, bóyá ó lè change. Kò kí la fẹ́ máa olúwa ìlú wa ń hùwà òfò, wọ́n ìwà tó máa nípa lára fún gbogbo wa tó ń pa káwá ní pé ká máa bò á. Èmi ò lọ bẹ́ẹ̀ yẹn o. Èèyàn o, èmi ò support pé ká bo anything o. Ṣe ò sí, but tí wọ́n bá hùwà òfò lamẹ́ríkà yìí, tó bá hùwà wèrè kan, ẹ gbọ́ nínú news káàkiri. Kò sí nǹkan tó kọ pé kéèyàn kan máa sọ̀rọ̀ o. Èmi ò kàn support àwọn bloggers tó máa ń tọkàn àwọn tó máa ń gbé nǹkan tí ò ṣẹlẹ̀ jáde. Ìyẹn mi ò support gangan. Ẹ jẹ́ ká máa net ká máa kọ́ sáà lágbára kankan. Kò sí nǹkan tá a lè ṣe fún wọn. Èmi ò ní sọ pé k'anybody lọ bọ́ síta kó lọ protest, kó lose life ẹ̀. Èmi ò ní sọ bẹ́ẹ̀ yẹn, kò sí mi ò rò pé ẹni ó kẹ́lì kan kàn lọ lose life ẹ̀ lórí nǹkan wàá lose life ẹ̀. Kò dẹ̀ sí nǹkan tó, it's not gonna change anything. Káléyàn máa lose life ẹ̀ ń sìn, gbogbo everything yẹn máa wá change. Ó wá ní òfin life wẹ́lẹ̀ for the people ni o. Ó tiẹ̀ ṣì dá, but wàá kọ́ lose life ẹ̀ náà ni, kò sí kankan tó change. Àwọn EndSARS tó lose life wọn, kí ló change? Kò sí kankan tó change now. So I mean, that's just the way I look at it. But again, what do I know? So on that note, mo kí gbogbo lélẹ̀ nǹkan sí o.
Gbogbo lé kí yín.
So a máa a máa rí New Year, inshallah.
Gbogbo lé kí Ọ̀túnba. Àmín, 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 àmín.
Ẹ ṣé gan sir.
So thank you very much.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Ẹ ṣeun, Ọ̀túnba wà nù, ẹ ṣeun wa.
Ẹ ṣé.
Ah, Ọ̀túnba sọ opinion tiwọn.
Opinion wọn ni.
Wọ́n sọ tọ̀dọ̀ tiwọn wípé ẹ tí Bella Mundo bá ẹ Bella Shmurda tí ó bá sọ̀rọ̀ nípa ikú Mohbad, àwọn tó jẹ́ blood related, àwọn tó jẹ́ blood ẹ̀ńkọ́, bí àwọn bàbá àti ìyá tí wọ́n mọ kú tó pa ọmọ wọn, tí wọ́n àdẹ sọ nǹkan kan, tíyàwó ẹ̀ náà dẹ̀ wà nulẹ̀ pé ṣe bọ́ọ̀rẹ̀ ló jẹ́. Ìyẹn ni pé opinion Ọ̀túnba làwọn sọ yẹn lápọ̀dọ̀ tiwọn. Ó kálukú náà ní
Opinion kálukú ó dẹ̀ máa yàtọ̀. Hello.
Hello, ẹ káalẹ́ sà o.
Ẹ wà kálẹ̀, káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o, ẹ kú àtàárọ̀ o.
Àwa nìyẹn, ẹ bá wa dá sí i.
Mo kí gbogbo ilé o. Mo torí mo látòrí tiyín mo fi kí gbogbo àwọn bàbá wa o.
Ah, àwọn bàbá wa ayé bọ̀bọ̀, àwọn bàbá wa DJ Babjé.
Ìjọba J àti gbogbo àwọn bàbá wa, àwọn yányán tù.
Ẹdún ẹ̀yin ìbejì, ẹ̀yin ìbejì, ebe ẹ lẹ́ẹ̀ níyà, ẹ dàkọ̀ tá n bàbá yín lẹ́yìn náà.
Ah, ẹgbẹ́ mi bàbá wa. A fi wọ́n hàn yín.
Ẹ wá ní next year, ẹ má
Next year.
Ẹ dákun.
A máa declare bàbá wa.
Ìyá yín la mọ̀, àmọ́ bàbá yín.
A máa declare bàbá wa next year.
Ẹ má worry.
À ń gbọ́ yín mà.
Àti wá mo tún wá látòrí màmá wa Jíjà lọ́lí màmá, màmá rere, màmá dáadáa, màmá olóyè rẹpẹtẹ. Látòrí wọn mo fi kí gbogbo àwọn ìyá wa o.
Wọ́n gbọ́, ìyá àwọn ìbejì.
Màmá ìbejì, màmá àwọn ìbejì.
Á padà bí mọ̀mọ́ pé ta ni wọ́n bí wọn fún torí ìbejì wọn ò ní bàbá.
Ẹ̀yin lẹ sọ o.
Ẹ dákun, ta bàbá yín lẹ́yìn? Ta bàbá yín lẹ́yìn?
Ẹ̀yin lẹ sọ. A ní bàbá. Ta ló sọ pé àní bàbá?
Káyì.
Àní bàbá.
Nígbà bàbá yín bá yọjú lẹ́tọ̀ọ́ kọrin yẹn. À ń gbọ́ yín mà.
Àtàwọn ìyálòde, àtàwọn
Àwọn yèyé atáyé ṣe.
Àwọn yèyé atáyé ṣe, ẹ bá mi kí gbogbo wọn. Yèyé atáyé ṣe tí wọ́n ń táyé ọmọ ènìyàn ṣe, ayé tí yín náà dá o, tọmọtọmọ, tẹbí tará. Ẹ wá bá wa kí mọ́mì wa Ginger Lolly mama, màmá dáadáa, màmá rere, wonderful mommy. Kí wọn o. Wọ́n bá wa kí grandma náà, Ọlọ́run ọba aláàánú á wà pẹ̀lú wọn o.
Àmín, àmín.
Gbogbo ibi tó ń ṣoore sí lágbára Ọlọ́run, wọ́n á bá oore náà níbi tó gbé lérè o.
Àmín o, àmín.
Tọmọtọmọ, lórí àrọmọdọ́mọ wọn, Ọlọ́run á ṣàánú wọn, Ọlọ́run á ṣe dáadáa fún wọn.
Àmín.
Wọn ò ní ṣìrìn, wọn ò ní ráàrin fẹsẹ̀ sí. Ọlọ́run á fún wọn náà lẹ́mìí gígùn àtàlàáfíà tó péye.
Àmín, àmín.
Á dẹ̀ bá wa fún girama náà lẹ́mìí gígùn òun, á bá wa pẹ́pẹ́pẹ́, á bá wa jìnnà.
Ìyẹn girama lọ́lí màmá nìyẹn.
Àwa aṣọdún ayọ̀ o. Bẹ́ẹ̀ ni, àwa aṣọdún ayọ̀ o.
Àmín.
Lágbára Ọlọ́run, àtọdúnmọ́dún la máa máa ṣe, inú wa dùn, ayọ̀ wa kún lọ́lá títóbi Ọlọ́run. Wọn ò ní dààmú, gbogbo ibi tọ́wọ́ mọ́tò dé, wọn ò ní fẹsẹ̀ rìn débẹ̀ o.
Ó jọra wọn.
Inú ìjọ á máa bíjó fún wọn, ayọ̀ á máa báyọ̀ fún wọn o.
Àmín o, àmín o.
Bó ti wọn kúkú tó náà kéré tó, Ọlọ́run ò ní fi sínú ilé wọn o.
Àmín o.
Bó ti wá wùn kí dààmú pọ̀ tó, Ọlọ́run ò ní jẹ́ kó dẹnu ọ̀nà gbogbo wọn o.
Àmín o, àmín o.
Quran.
Àmín.
Ẹ bá wa kí wọn, wọ́n ṣe gan, wọ́n kò tọ́jú wa o.
Ah, yes.
In fact, màmá ni wọ́n.
Ó tọ́pẹ́.
Màmá ni wọ́n.
Yes,
Màmá ni wọ́n. Àdúpẹ́ o, àdúpẹ́.
Yes, ma.
Aláàjì, ẹ bá mi jíṣẹ́ mi fún mọ́mì wa lọ́ní màmá. Ẹ bá mi jíṣẹ́ mi fún wọn o. Ẹ bá mi kí.
Iṣẹ́ yín ṣẹṣẹ́ tẹ́ ẹ rán mi.
Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ iṣẹ́ mi.
Ẹ má wọrí, àá jíṣẹ́ yín fún wọn, àá jẹ fún wọn. Èmi náà ò gbàgbé, igi kan rí lugi ni tọ́lọ́ bá dẹ̀ nípa náà ń gbé tó. Ẹ ti sọ fún ọ fúnra ara yín náà nìyẹn. Èmi má parọ́ ní èmi ò tí jíṣẹ́ fún wọn, èmi má parọ́ ní èmi ò tí jíṣẹ́ fún wọn. But
Ó dáa.
ẹ má wọrí, Ọlọ́run á ṣe gbogbo ẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run tó ti lò wọ́n fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn á padà lò wọ́n fẹ́ wọn, á lò wọ́n fẹ́ yín náà.
Àmì, kọ́lọ̀ bá wa lọ́rẹ̀ mi wọn.
Àmín.
Kọ́lọ̀ bá wa lọ́rẹ̀ mi girama náà. Ẹ bá mi kí ìyá Èkìtì náà o.
Ahaha! Ìjàngbọ̀n ṣe dáàdì kan fàlẹ́ dákọ̀ yẹn. Ìjàngbọ̀n ṣe dá ìyé kìjọ tó bá mi jà fún tí mo sọ yìí nísìnyí.
Èmi sì lọkọ wọn, ọkọ àwọn Yorùbá Nation.
Ẹ bá mi kí yányán wà náà.
Yányán wà.
Ẹ bá sànù wa, ẹ bá mi kí sànù wa náà o.
Sánú wọn, bẹ́ẹ̀ ni Mrs Mrs Abraham lọ.
Bẹ́ẹ̀ ni, mò ń retí- Mò ń retí sànù wa báyìí.
Ah, sánú wọlé.
Torí mo ti mú pépà àti pẹ́ẹ̀nì.
Àti bẹ́ẹ̀ ni láti lọ gbé láti gba ẹ̀kọ́ ọ̀rọ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kẹ́dẹ̀ bá mi kí àǹtí Mọ̀dínà Olúọdẹ.
Ah, àwọn star player wa lè dákọ̀ rọ̀ lẹ́yìn. Àwọn star nìyẹn. Ẹ ṣé gan ni mà.
Ẹ bá mi kí gbogbo wọn.
Ẹ ṣé, àdúpẹ́ mà.
Aṣọdún ayọ̀ o.
Àmín, àmín, àmín.
Aṣọdún ayọ̀. Aláàjì ẹ̀yin ẹ̀yin náà ní dààmú o.
Àmín, ẹ ṣé. Àmín, àmín.
Ẹ̀yin náà ní dààmú.
Àmín.
Agbára Ọlọ́run.
Àmín.
Gbogbo yín pátápátá, ẹ máa rí náà, ẹ máa rí lò.
Àmín.
Ẹ ní ṣòro. Ẹ ní ràrùn fẹsẹ̀ sí.
Àmín.
Nàìjíríà, Ọlọ́run á bá wa tún ṣe. Ọlọ́run á bá wa dáwọ́ ikú àwọn ọ̀dọ́ dúró.
Àmín o, àmín o.
Á dẹ̀ bá wa tó gbogbo ohun tó ń dùn wá nílẹ̀ Nàìjíríà, Ọlọ́run á bá wa tún ṣe.
Àmín.
Ọlọ́run á ṣe, torí tọ́lá bàbá wa, Ọlọ́run nìkan ló lè bá wa ṣe.
Ẹ ṣé mọ̀.
Ẹ̀dá kan ò lè ṣe, Ọlọ́run nìkan ló lè bá wa ṣe. Ọlọ́run á dẹ̀ bá wa ṣe. Ọlọ́run á dúró tì wá.
Ẹ ṣé mọ̀, ẹ ṣé mọ̀.
Ẹ bá mi kẹ́
Yes, ma.
Ẹ ṣe máa káwọ.
Ó dà pé àdúrà ni làwọn wá ṣe fún wa ní tiwọn, àdúrà náà sì nígbà.
Àwọn àṣẹ. Àwọn àkíyà wọn àṣàdúrà.
Ẹ dàkú tá a padà bí mọ̀mọ́ pé tá ń bá bá yín gan.
Ẹ sáfẹ́ mọ̀ wọn.
Ẹ dábẹ́ mọ̀ wọn.
A máa declare January.
Ah, èyí ni ẹjẹ́ àsọ.
Ṣé ẹ Ẹ ti mọ màmá báyìí, lẹ́sẹ̀ ẹ mọ bàbá.
Jẹ́ kí. Ṣé ẹ̀yin mọ màmá tẹ́lẹ̀?
Àmọ́ tẹ́lẹ̀.
Ẹ ti mọ, ẹ ṣe mọ wọn.
Ẹ ti mọ màmá.
Ẹ mọ bàbá.
Ebe
Ẹ next year.
Ẹ tún mọ ẹ̀gbọ́n bàbá gan. Family wa tóbi.
Ṣé èsì bàbá Mohbad?
Ah, ẹ wo, mo hate wọn. Àwọn gan ò like mi, àjọ like ara wa ni.
Ẹ má worry.
Torí mọ̀kàn tiẹ̀ àwa sí mi lọ́kàn rọ̀ lẹ́yìn.
Bàbá Mohbad, Èkìtì ni wọn.
Ọkàn wá sí mi lọ́kàn rọ̀ lẹ́yìn ni pé ẹ̀dá kò tá ń bá bá yín gan.
Àbẹ Èkìtì ṣe pọ̀.
A ti máa sọ ẹ sì máa ṣe kántákántá.
Ẹ sábà Ẹ fẹ́ jẹ́ kí wọ́n ká pè wọlé.
Ẹ̀yin o, Ẹ̀yin o, lọ́ọ̀lì màmá ni mọ́mì yín o, èké nìkan.
Ẹ fẹ́ jẹ́ kí mọ́mì pè wọlé.
Lóòótọ́ àti gbọ́ pé àní mọ́mì yín kò jọ bẹ́ẹ̀ rún mọ́.
Ẹ gbọ́ Ẹ gbà.
Wọ́n jẹ́ pé bẹ́ẹ̀ ni. Ibi ẹ bá bí wọ́n ti kó yín, àmọ́ sangan gangan ní ẹbí yín ni.
Wọ́n ní ìyá kan ló ń bí ni. Ìgbà ìyá kan ló ń
Kí bàbá kan náà jáde fún yín, ó tiẹ̀ fake, ọ̀jẹ̀ fake.
Èyí ṣe fake, original ni.
Original ni bàbá àti ìyá ta ni.
Ṣé pé tá a bá wojú yín, tá a wojú ń tọ̀, á bá wọn bẹ̀.
Ìwà wa gẹ́ bá lára wọn.
Ah, ó ti tán. Ń tiẹ̀ wẹ́ tẹ́nì kọ̀ọ̀kan yín fi wà jọ.
Ẹ má worry.
Kọ̀sẹ́ńtọ́jọ́ lọ́ọ̀lì màmá náà méjèèjì. Ní tí mo ṣe rántí bàbá yín nù pé ẹ dákun, tá a gan bàbá yín náà.
Kò sí wàhálà.
Ẹ já máa lọ lé ká lọ gbáradì fún ẹ tọ́lọ́mbà nìkan gbọ́.
Màmá ń gbọ́ o. Màmá gbọ́ o.
Ẹ ń bú mọ̀mọ́. Ṣé máa bú wọn ni?
Ẹ kékeré mọ jókòó.
Ẹ mọ̀ pé tí mo sọ yẹn.
Ẹ pé kí màmá jókòó, ẹ máa ní ta gan bàbá yín.
Tí ẹ
Màmá lẹ́yìn fòkò ránṣẹ́ sí pé màmá ẹ mọ tá a bá bá wọn mọ ẹ gan.
Ẹ mọ̀mọ́ ò ní bínú, wọn kàn fa bàbá yín jáde ni.
Bóyá máa fà, bóyá wọn ò ní bínú, ó dìgbà náà nà.
Ọkọ̀ àti pé tó fi rújú náà ni pé Ẹ̀yin tẹ́ ẹjọ́ rẹ ọmọ gan, màmá wulẹ̀ rí yín ni.
Alhaji tó rújú.
Mo mọ tí màmá ó ṣe, màmá máa dá ọ̀rọ̀ yẹn padà fún yín pé ẹ wá o, ẹ mọ̀ pé mi rí yín lẹ́gbẹ̀ẹ́ títì ni o.
Ẹ mọ̀ tí mo like yín sí.
Ta gangan bàbá yín o.
Alhaji, ẹ mọ̀ tí mo like yín sí.
Ta kankan Lóòótọ́.
DNA Mohbad gan.
Àti
Wọ́n wọ àwọn àárẹ̀, wọ́n kàn á jọ kéèsì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn kan dèkọ́ ọjọ́ kan yín lẹ́fi mọ DNA lẹ́bi.
Láàrin ìṣẹ́jú 5.
Màmá kọ́ ló bí àwọn rí ayé.
Bẹ́ẹ̀ ni, màmá àpàdà bíi pé ẹwọ́ ẹ̀yìn ọmọ yìí, ibo gan bàbá yín wà náà.
Àmọ́ ọmọ tán rí tó sì wúlò fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Tó múnú màmá dùn.
Àwa bàbá náà.
Alájì.
Ṣé sọ bàbá tí èsì serious tán mọ́ dámọ́lẹ̀ tí wọ́n sá.
Bàbá gan tún serious. Bàbá gan tún serious. Tí bàbá bá jáde tán sẹ́ẹ̀rì àwọn onífẹnu sọ ẹ kàn gbọ́ lórí Alájì ká tó dá sétò.
Èmi ni bàbá o.
Ẹ má wá bàbá wọn, èmi ń bàbá wọn.
Ẹnì kódà bàbá ti dé. A ṣe àmọ́ pé lóòótọ́ bàbá Jídé òun ni bàbá yìí.
Kò sí wàhálà.
Ẹ jẹ́ á lọlé, ẹ jẹ́ á lọlé, ká lọ múra fún ètò tọ́lá.
Ọ̀yà, ọ̀yà.
Tó díje bàbá.
Ẹ a ò ní rí jù báyìí lọ lórí ètò yìí, ètò wa fún tọjọ́ tòní.
Èmi ni
Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Ẹ ṣé, àdúpẹ́ gbogbo èèyàn.
DJ Babjé.
Ẹ ṣé gan, ó dàárọ̀.
A kí gbogbo wa pé ẹ ṣé gbogbo ẹ̀yin tájọ bẹ̀rẹ̀ tó láti èrò ẹ lórí apá kìíní àti apá kejì. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wò lórí Facebook wa àtẹ̀yin tẹ́ ẹ mọ̀ wò lórí YouTube wa, bẹ́ẹ̀ bá ṣe wò náà, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ máa share ẹ̀. A kí wa pé ẹ ṣé o. A kí gbogbo ẹ̀yin bàbá yẹn, màmá wa o. Ẹ kú ìfẹ́ tí ẹni sílé iṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá. Ọlọ́ọ̀bà òkè kò ní pa náà fìyà ní gbogbo wa o.
Àmín.
Tó gbà látòjọ máa pàdé, èmi tí ń tòótọ́ bí mọ̀lágbàjú tí ogun mọ̀ sí ayé bọ̀bọ̀. A kí wa pé eré o, eré kàbìtì.
Ẹ máa ṣe ohun gbogbo èèyàn lára wa, ìpàdé wa ó di lọ́la. Ẹ ṣeun, àdúpẹ́ lọ́yìn.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí.
QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀ kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.